Mo tún kì í fún ìgbà kejì, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ wò, ẹ kí àwọn ará lè bí bẹ́ẹ̀ kọ́ ẹ ń dìde o.
Lóòótọ́ ni wọ́n sọ pé ẹlẹ́kẹta là pọ̀ kókó àwọn ẹ̀sọ́kù àlàyé ni wa ẹ̀pẹ́ ẹlẹ́kẹta ká kì í.
Mo tún wí fún ìgbà kẹta, tí ẹ̀mí bá ń bẹ, tí ó bá gbólúwa ló pè mí ní o.
Aláàjì, Olúwa ò pè yín.
Lóòótọ́.
Ẹ̀ ń ṣètò lọ́wọ́ báyìí.
Mo ṣe bá pè mí.
Orí fóònù wo lọ pè yín sí?
Ṣé mi no direct ni èmi ọgbọ́n ṣe ń sọ.
Ṣé Glo rí?
Alẹ́ mọ́ gbọ́ láti sọ́mọ̀ ni.
Ẹ gbọ́ láti sọ.
Bẹ́ẹ̀ ni wọ́n ń pè mí, mo sì ń dáhùn pé ọgbà tó lúwa tiẹ̀ pè mí dáhùn nìkan máa mo lólúwa mi fẹ́ dáhùn. Ah, Olúwa ni wà wá dáhùn.
Ah, ok.
Pé by fire by force ni.
Solúwa Gbẹ̀ngà àbí?
Olúwa gangan tó dáhùn.
Olúwa Ṣínà.
Bẹ́ẹ̀ ni.
Ó tọ́ ni Olúwa pa Aláàjì, torí inú pẹ̀tà pé wọ́n lánàá, Aláàjì tó ṣàdúrà pé àánú kan tó ń bọ̀. Olúwa ló dẹ̀ sọ fún
Àánú ok, àánú tíjó ní náà, ọjọ́ 2 la fi gbàdúrà yẹn.
Ọjọ́ 2 ni.
Ẹ yẹ láti jẹta inú àwẹ̀ mọ̀ wá.
Àmọ́ mọ̀.
Ìwọ̀n èmi náà rí bẹ́ẹ̀.
Ṣẹ́yìn náà rí?
Mo rí.
Mo kì í fún ìgbà kẹta, tó bá yẹ pé Olúwa ló pè mí, tí n pera mi o, àfi tí n bá pera mi, torí ṣe ràn wá wòlíì mi ti ya wèrè, Ọlọ́run pẹ̀lú mi o. Ọmọ Olúwa pé àmúdí Sunday.
Àfi tí bá ṣe
Ìwọ tá a jọ lọ secondary school ní ọjọ́ ìlànà ń pè ọ́ Kọ́lá.
Ìwọ.
Kọ́lá.
Níwọ̀ náà.
Tó ló ti di sẹ́wù, mo ní Kọ́lá ò di sẹ́wù. Ẹ tún káàbọ̀ sórí ètò fún ìgbà kẹta.
Àwa nìyẹn o. Iná ọkàn mi ṣe balẹ̀ ni.
Ẹ wá jọ ìbejì ọ̀rọ̀ dáadáa.
Aláyé bẹ́ẹ̀ kí wàhálà dáhùn.
Èmi náà ń sọ bẹ́ẹ̀ ṣe rí ni.
Tábà dẹ̀ tún dáhùn sí wọn náà tún ṣe tí ò dáa.
Bẹ́ẹ̀ ni, mo kàn ń sọ bẹ́ẹ̀ ṣe rí kẹ́ ẹ lè mọ̀ pé tó ẹ ṣàlejò àwọn aráalé abẹ́ bá àwọn aráalé jà.
A kì í.
Ẹ̀yin aráalé tó ẹ àti dé o, àwọn ìbejì ọ.
Alájọ ẹ pé bẹ́ẹ̀ bá ṣe pé.
Ẹ ti wà bí ṣá kékeré náà ni.
Bí Tinubu ṣe dára jù bẹ́ẹ̀ lẹ́yìn tí ó bu ó bu.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ó yìn ó yìn.
Díje bàbá ṣé kí ni yẹn ti wà bí?
Ó wà bẹ́ẹ̀.
Nígbà fẹ́ kan Jésù àgbélébùú, àwọn kan ṣe ẹ kàn án àgbélébùú.
Ọ̀tá wa ni.
So ọ̀tá wa ni.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ jẹ́ kí a kí gbogbo àwọn aráalé.
Alájì, á kí àwọn ará ilé o ní pẹ̀lú sùúrù ká tó kí àwọn ará ilé. Nǹkan kan ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Ghana yìí tó dẹ̀ jẹ́ pé ó mórí mi wú. Bóyá kí n tiẹ̀ fi sí kí n ṣe fídíò ni, ó mórí mi wú.
Ghana ló lè ti ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀.
Bó ṣe jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Ghana, ara àwọn kan tó jẹ́ pé wọn à fẹ́ràn Nàìjíríà, àti àwọn kan tó fẹ́ràn wa.
Bẹ́ẹ̀ ni.
Nínú àwọn tí ó fẹ́ràn wa àtàwọn tó fẹ́ràn wa náà, àwa wò wípé torí pé wọn à fẹ́ràn wa, káà náà máa ṣe tiwa.
Bẹ́ẹ̀ dẹ̀kúkú rè, gbogbo ara yìí ò lè fẹ́ ni tán.
Bẹ́ẹ̀ni, ìkan lára àwọn tó jọmọ Yorùbá tálájí náà mọ̀, ó wá ṣọjọ́ ìbí, ìbejì ni wọ́n. Ẹ jẹ́ rìkọ́dà.
Ìbejì bíi tiwa.
Ìbejì ni wọ́n, Ọ̀túnba Lukman Bakare. Wọ́n pé 50 years. Ẹ mọ̀, ẹlòmíì ó ṣe birthday, yóò filé pọn tí yóò fọ̀nà roka.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á mú ìbejì wọn, wọ́n á lọ sí hospital. Wọ́n sì lọ sanwó bí èèyàn márùn, owó operation èèyàn márùn, àtàwọn tí wọ́n á tún rí owó san ní hospital. Ó wá tọ́ọ̀chì mi pé ẹ wo nǹkan tí ọmọ Yorùbá kan ṣe nílùú onílùú tó fi ra ẹ̀mí àwọn kan padà. Bẹ́ẹ̀ náà ni lọ́lí màmá náà rí, tó jẹ́ pé wọn ò kú mọ́ àwọn tó ń ṣàánú fún. Wọ́n máa wá abẹ́jọ́ ọmọ tiwọn, wọ́n máa wá ọmọ tiwọn.
Wọ́n mọ̀ wá.
Àwọn dẹ̀ yìí mọ̀.
Ṣùgbọ́n ẹ mọ̀, wọn àmọ́ àwọn tó ń ṣe fún, ṣùgbọ́n wọ́n ń ṣe é. Ẹ wo túmọ̀ Lukman Bakare tí mo sọ yẹn náà, wọ́n ṣe é fún wọn ní káwọn kìlẹ̀ pọn tí káwọn yẹn jẹ́ kó kálukú máa lọ lé, ṣùgbọ́n wọ́n lọ fi ra ẹ̀mí àwọn èèyàn padà. Wọ́n wò wípé torí pé ọjọ́ ọmọ Ghana àbí ìlú mi làwọn wà, wọ́n fi jẹ́ kàlájì kẹfà fi ṣojú kẹ̀kẹ́ fi bóyá wá sí ni pé káwọn èèyàn tí Ọlọ́run bá gbà fún náà kan. Ẹ sọ̀rọ̀ kan lánàá lórí ètò pé àbúrò ẹlòmíì tán fowó tán náwó síbò.
Ẹ pé ẹ bá fi bá tèèyàn jẹ́.
Ẹ bá fi bá tẹ̀jọ́ fáwọn blogger.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹlòmíì ò tún wí pé owó ìnà máa fi ra ẹ̀mí èèyàn padà ni.
Wẹ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹ̀yin gan ti ṣe wá sí ẹ dẹ̀ ti mú ìwàásù wá fáwọn èèyàn. Kí ló fà á tí mo ṣe lè mú wa ni pé ṣé ẹ rántí pé àwa wà lórí point kan tá à ń bẹ àwọn fans wa fún?
Bẹ́ẹ̀ni, nípa
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, àfi bí ọ̀rọ̀ fọ́ndì.
Ẹnjìníà wa, bẹ́ẹ̀ni.
Because studio engineer wa ta ló ní ìdìrànlọ́wọ́ yìí. A mọ̀ pé ṣé mọ̀, oníkálukú máa ń wojú ara wọn pé bóyá máa rẹ̀ tí yóò ṣe, bóyá máa rẹ̀ tí yóò ṣe. Ṣùgbọ́n a mọ̀ pé ẹni tọ́lọ́ bá fọwọ́ tọ́ lọ́kàn pé ẹjọ́ bọ́ ìyẹn ò gbọ́dọ̀ kú o, nǹkan kan ò dẹ̀ gbọ́dọ̀ ṣe. A mọ̀ pé tọ́lọ́ bá fẹ́ rán yẹn kan sí òun tó ń lè dìde ń sìn bóyá Ẹ jẹ́ ká sanwó surgery yẹn fún. So àtúnfò orí ọ̀fẹ́ yẹn rán àwọn èèyàn wa létí nípa ọ̀rọ̀ studio engineer, àwọn ta ló nídìí ìrànlọ́wọ́ nípa surgery. Ẹ má jẹ́ kẹ́kọ̀ọ́ ṣe tán kẹ́ ẹ tó wá sọ pé àdẹ̀gbọ́n pa ẹ̀, Ọlọ́run á bá wa ràn yín fans wa lọ́wọ́.
Àmín o.
Now, nípa ọ̀rọ̀ Ọ̀túnba Lukman tẹ̀sán yẹn, ẹ̀ ń pé tá a bá ń sọ̀rọ̀ nípa Ọ̀túnba Lukman, ẹ̀ ń record kìíní yẹn? Ẹ̀ ṣe stop, ẹ̀ka tó mú. Ẹ̀ jẹ́ àtún mú, ẹ lè join ẹ̀ padà. Ẹ bí ẹ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, mo fẹ́ rántí níta ẹ̀ sọ́n pa ọ̀rọ̀ yẹn kí n tó mọ nǹkan tí màá sọ. Mo fẹ́ kẹ́ ẹ tọrọ yẹn mú bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ ń sọ̀rọ̀ pé ọmọ Yorùbá kan bẹ ní Ghana.
Ní Ghana.
Ok, ẹ ní wọ́n ṣọjọ́ ìbí, 50th birthday wọn.
Wọ́n ṣọjọ́ Ìbejì ni wọ́n, àwọn àti kejì wọn.
Ṣé kejì wọn náà ń gbé Ghana ni?
Wọ́n wá láti Nàìjíríà wá sí Ghana.
Ìkejì wọn wà ní Nàìjíríà.
Wọ́n wá wò wípé káwọn fi lè pọ̀ tí káwọn fọ́nù rò ká pé ìbọ́jọ́ ìbí làwọn ń ṣe. Káwọn èèyàn jọ, káwọn ṣe party, kó kálukú jẹ kó mu ká lọ lé, ṣùgbọ́n wọ́n wò pé àwọn lè fi owó ìlọ fi ra àwọn ẹ̀mí àwọn kan padà.
Nílé ìwòsàn.
Wọ́n á lọ sílé ìwòsàn Korle Bu Teaching Hospital, wọ́n lọ sanwó bí àwọn èèyàn márùn, àwọn tó ń ṣe operation, àwọn tí wọ́n rówó san tó sì wà lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀, tí wọ́n lẹ́bí, tí wọ́n lára. Mo tún rí wo nínú news lánàá ló wá touch mi pé ẹ̀wọ̀n tó
Ok, ṣe wọ́n publicize sórí?
GTV ni mo rí lórí GTV lálẹ́ àná pé ah, ẹ̀wọ̀n tó mọ Yorùbá ṣe.
Ok, àwọn GTV gbé.
Bẹ́ẹ̀ni, despite pé àwọn Ghana mi àdúró wípé ẹ Nàìjíríà ò dáa, kí Nàìjíríà máa lọ lé wọn, àwa rọ ọmọ Yorùbá tó tún lọ ń sanwó fún láti rẹ ẹ̀mí àwọn èèyàn padà.
Ṣe rí àǹfààní tó wà àti ìdùnnú tó wà nínú ọ̀rọ̀ yẹn ni pé tó wáyé pé Yíbò lẹ́ni tó ṣe, a lè má sọ̀rọ̀ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ni, torí pé Yorùbá wa.
Ṣé ẹni tó fi lè jẹ́ ká ní interest lórí ọ̀rọ̀ yẹn ni pé Yorùbá ló ṣe. Ó tó wá jẹ́ Yorùbá tá a dá mọ̀.
Bẹ́ẹ̀ni, èèyàn yín.
Ṣe ẹ̀gbọ́n tó bá Lukman Bákàrè, Wọ́n wà lára àwọn èèyàn tó jẹ́ pé nígbà tójú ogun le, nígbà tí nǹkan tẹ̀lé ọ̀rọ̀ mi létí, ẹ kàn fẹ́ Ẹ fẹ́ rán mi létí tí ò yẹ kí n rántí ni.
èèyàn yín. Alájà ìlera tí ojú ogun.
Ṣe rí, ó yẹ kéèyàn máa kó ipa rere. Mo sọ̀rọ̀ kan lọ́jọ́ sí, mo ní ìdíje Babjé.
Bàbá.
Ẹ lásìkò tí èèyàn kan bá béèrè kókó lọ́wọ́ yín, owó kókó ló nídìí time yẹn.
Bẹ́ẹ̀ ni. Ní time yẹn o.
Tẹ́ ẹ bá fún un, tó bá ti ń jẹ tìlápíà pẹ̀lú bankú,
Kò nídìí kú.
Owó yẹn ò ní wúlò mọ́ o.
Kò wúlò mọ́.
Ẹ má tiẹ̀ déwájú ẹ̀.
Ẹ má wulẹ̀ déwájú. In fact, ẹ lè fún ní mọ́tò kò mọ́ nídìí ẹ̀ mọ́ gbà yẹn.
Ó lè
Kó má nídìí ẹ̀ mọ́.
Àsìkò tó bá nídìí yẹn, ó lè yẹ pé kókó ló nídìí. Ẹ fún lásìkò tó tọ́. Nígbà tá a wà ní Top FM tí ojú ogun le, àwọn Top FM lọ́dún náà lọ́hùn ní 2019, wọ́n ti fún wa ní date tá a máa bẹ̀rẹ̀ program lórí rédíò wọn. Wọ́n ní ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀, á láti san owó kan. Ìyẹn ló máa dàgbà tá a fi ra airtime. Àwa ò tí ẹ̀rọ bá a ṣe máa máa sanwó yẹn lọ́tọ̀, every month náà ń gbowó. Ọ̀túnba Lukman ni wọ́n pe gbogbo àwọn ẹgbẹ́ wọn. Kí ló kọ ẹgbẹ́ yẹn ní Dasuma? Wọ́n lẹ́gbẹ́ kan ní kíní kan, Royals Club of Dasuma.
Royals Club. Yes, wọ́n ní Royals Club, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀túnba Lukman, wọ́n sọ fáwọn ẹgbẹ́ wọn, wọ́n dẹ̀ owó wọn wà lára owó tá a fi bẹ̀rẹ̀ Top FM nígbà yẹn ní Ghana. So Ọ̀túnba Lukman jẹ́ tó jẹ́ pé a lè gbàgbé. That is number one. Number two, àtúnjọ serve gẹ́gẹ́ bí
Executive.
Executive ní Yorùbá community.
Yorùbá community.
Àwọn jẹ́ vice chairman. Èmi jẹ́ social ìmọ̀fẹ́ mu tí mo jẹ́, èmi gan fọ́ ní social welfare. Ṣe kéèyàn jo ìkọ́ mọ́mọ́ yìí tó jẹ mọ́ bẹ́ẹ̀. Tíbi tí mò ń lọ ni pé Ọ̀túnba Lukman Bakare, wọn ti lówó tí wọ́n ti ní good heart. Ayé gbẹ̀ngbẹ̀. Wọn ti lówó tí wọ́n ti ní good heart. Wọ́n máa ń ṣe gbogbo nǹkan pẹ̀lú ọ̀yàyà àti inú dídùn. Ṣe mọ̀ tó tún fi wá di pé wọ́n fi pé 50, tó wá rò pé táwọn fẹ́ fi rántí àwọn èèyàn, wọ́n lọ sí beach kán lọ kó àwọn ọmọ ẹlẹ́sẹ̀ sòsòsòsì tán wá ọkùnrin tí wọ́n tẹ̀lé kiri, tàbí kán rò pé club irú tàwọn DJ Babjé yẹn bí wọ́n DJ ni wọ́n lọ. Kéèyàn wá ronú pé mo fẹ́ lọ sílé ìwòsàn, àwọn wo ló fẹ́ ṣe surgery tí ó sòwò operation? Wọ́n dẹ̀ bá wọn sanwó. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí ara wọn ti yá, ṣùgbọ́n owó ni ò tí yẹ kán lọ sílé, wọ́n dẹ̀ bá wọn san. Ojú òní ti Ọ̀túnba Lukman Táíwò Bákàrè àtàwọn àti kejì wọn.
Àmín, àmín.
Àwa kọ́ náà sanwó yẹn fún, ṣùgbọ́n wọ́n san láti fi gbé orúkọ Yorùbá ga.
Bàbá ni, bẹ́ẹ̀ni.
Tán bá ṣe nǹkan kan tọ́lọ́pàá bá mú wọn,
Wọ́n á dárúkọ wọn.
Bí GTV ṣe gbé yẹn, bọ́n ṣe máa ní wọ́n ti mú ọmọ Nàìjíríà kan.
Kan nìyẹn.
Kò wá sọ ọmọ Nàìjíríà lásán, wọ́n á ní Yorùbá ni. Wọ́n á wá dárúkọ ẹ̀ pé ó ń jẹ́ Táíwò Bákàrè.
Gbogbo aláàmọ́ ní àdèmọ̀ wọn, àdèmọ̀ wọn, àdèmọ̀ wọn, ṣùgbọ́n ní wàá dùn pé nǹkan tá à rántí wọn fún nǹkan dáadáa ni. Ẹ wá bá wa sọ fún Ọ̀túnba Lukman Bakare pé kán túbọ̀ máa ṣe bẹ́ẹ̀ lọ.
Wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ.
Wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn, kán dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ lọ. Ojú òní tí wọ́n.
Àmín, àmín, ẹ ṣé.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
DJ Babjé, ẹ jẹ́ káwa náà kẹ́kọ̀ọ́ nínú nǹkan tí wọ́n ṣe yẹn.
Àti ẹ̀ ti kọ́.
Ẹ ti kọ́.
Àti kọ́.
Ah, nígbà yìí ìbejì náà wọ́n kẹ́kọ̀ọ́.
Akọ o, Alhaji, akọ.
Tí message lọ́dún àbá ti wọlé, ẹ̀ka tó máa ti send sí yín.
Ọlọ́run ṣe wá ṣe wọn àti kọ́ message, torí n tí mo mọ̀ tí mo fi tí kọ́ message ni pé ọjọ́ kan bẹ mo sọ̀rọ̀ yín fún Lọ́lí Màmá. Lọ́lí Màmá wa ní wọ́n náà kàn máa fi gbé yín mọ́ra ni, wọ́n náà mọ̀ pé èyí sọmọ àwọn.
Sọ̀ǹgọ̀ Alhaji ti
Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín.
Alhaji.
Kódà mo ti ògbé ní sọ fún yín, mo ti ògbé ní sọ fún yín.
Tá a bá ní ká dálẹ̀ ká tún ṣá sí.
Ẹ má wulẹ̀ dálẹ̀ tó ṣá n tán bá mi sọ ní kọ̀rọ̀.
Kì má wulẹ̀ dálẹ̀.
Ẹ má sọ̀rọ̀ kankan mọ́.
Ah, ó dà.
N tán bá mi sọ ní kọ̀rọ̀ ilẹ̀ ti gbọ́ yẹn.
It's all right.
Wọ́n wá ní tán kan máa rò ní pé àwọn fẹ́ sọ lójú àwọn èèyàn.
Àwa ti gbọ́ o.
Àwa ti gbọ́, Alhaji.
Àwa gbọ́ yín o.
Pé kankan máa fi ṣe ó ti yé yín.
Ó yá.
Tó ẹ já kí àwọn ará ilé.
Alhaji mọ ibiṣẹ́ ìpẹ́ ni ẹnìkan ìpẹ́. Ó yá, ká kí àwọn ará lé.
Ẹnìkan ìpẹ́.
A kí gbogbo àwọn ènìyàn.
Mẹ́sàn for now.
A kí gbogbo àwọn ènìyàn.
Ẹ DJ Babjé, ṣé èèyàn mẹ́sàn ni mí?
Ẹ èèyàn mẹ̀sọ̀ nìyín lọ́wọ́ tá a wà yìí. Ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí, èèyàn mẹ̀sọ̀ làlájì.
Lọ́wọ́ tá a wà yìí.
Ní wákàtí mi mọ̀ bóyá níṣẹ́jú àyá ẹ tún lè change o.
Ó lè change any moment from now.
Àmọ́ ní tá a wà yìí, mo kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá ìyá, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ní gbogbo ìgbà tá a bá ti dé ìgbà kọ̀ọ̀kan, ẹ̀ ń jẹ́ kí ojú tì wá.
Àdúpẹ́.
The little support tẹ́lẹ̀ fi support, mo pè ní little, àmọ́ lọ́dọ̀ tiwa, 40 feet container dání pé 60 wà, màá fi wé 60, but 40 ló dàbí pé wọ́n sì ṣe 40 feet container lórí tẹ̀ ń ṣe fún wa.
Àmọ́ tó gbẹ̀ngbẹ̀ ní.
Àwa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá.
Adúpẹ́ o. Adúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo bàbá bàbá, gbogbo màmá màmá,
Màmá màmá.
Adúpẹ́.
Ẹnì mọ̀mọ́.
gbogbo àwọn kú, gbogbo àwọn buọ̀dá, gbogbo àwọn àǹtí pátápátá, gbogbo yín pátápátá là ń dúpẹ́.
Adúpẹ́. Adúpẹ́ o. Adúpẹ́.
Àdúpẹ́, àdúpẹ́.
A tún wá fèsì ọpẹ́ yìí, a fèsì ìyá dáadáa.
Adúpẹ́.
Màmá rere.
Màmá rere, màmá kẹ.
Màmá rere, màmá kẹ̀, màmá tó jẹ́ wípé abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, à ń fi àsìkò yìí àfi ń dúpẹ́ lọ́wọ́ wọn. Ká wá kó papọ̀, torí mo mọ̀ pé ní kejì mi àwọn máa ń yọ̀nà náà gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, àmọ́ èmi náà ká wá kó gbogbo ẹ̀ papọ̀ pé Ọlọ́run ọba ló lọ́pẹ́ lọ́dọ̀ o.
Ta ni Táyé, ta ni Kẹ́hìndé?
For now a lè tí jẹ́ kẹ́ mọ̀, àmọ́ ńgbà tó bá yá ẹ máa
A máa mọ̀.
Ìbejì tẹ́ ẹ mọ̀ gan ẹ ti fi ń yọ̀ wá.
Ẹ ti fi ń yọ̀ wá.
Ìbejì àjọgbà Jésù.
Àjọgbà náà fi lélẹ̀. Àwa ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àwa la sọ wípé ó dàárọ̀
lánàá.
Àwa la tún wá padà dé, la wá ń kí yín wípé A tún ti dé o.
àtúndé.
Gbogbo ìgbàkigbà tí ò bá máa bá yín, ẹ kú dédé àsìkò yìí o, nítorí kíni a tún ti dé o. Dídé ní tiwa, àwọn ò ní bá wọn lọ àìdí lágbára Elédùmarè. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yín pátápátá.
Pátápátá.
Ẹ kú lé o ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé.
Dídí dídí dídí.
Mo ti dé torí orúkọ tèmi nìkan mo dá.
Àtúndé bí a ṣe ń dé o.
Àtúndé bí a ṣe ń dé.
Adé o, àti gbogbo lé pé a kú ọjọ́ ìṣẹ́gun ọjọ́ tòní. Ẹgbẹ́ Olódùmarè tó jẹ́ kárọ́jọ́ tòní, torí pé orí ọ̀fẹ́ làkúkú rí gbà.
Bẹ́ẹ̀ ni o.
Nínú oṣù bàbà bàtà wà á dúpẹ́ pé burúkú ò jálu gbogbo wa o.
Àdúpẹ́.
Àwa àgbàpá abẹ, àwa ń dá èèyàn àtọ́pẹ́ padà sọ́dọ̀ Olódùmarè. Àwa ń kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, nílé ilé lẹ́wà nílẹ́nu iṣẹ́ ni. A kí ẹ̀yin bàbá wa o, a kí ẹ̀yin màmá wa, a kí gbogbo ojú tó ń wò wá, kí gbogbo etí tó ń gbọ́ wa ní gbogbo orí social media àrùn tí ń gbọ́ wa lórí rédíò. A kí yín pé ẹ káàsán wò láti apá bí tí ó tún padà tún wò lórí YouTube tẹ́ mọ̀ tọ́ka sáwọn ìbejì gidi.
Àtàn tí ó padà tó wò lórí YouTube.
A kí yín pé a kú ọjọ́ ìṣẹ́gun ọjọ́ tòní.
Ó parí.
Ìṣẹ́gun yóò mọ̀ dé bá gbogbo wa o.
Àmín.
A ó mọ̀ ṣẹ́gun ọ̀tá, a ó ṣẹ́gun ilé, a ó ṣẹ́gun ọ̀tá ẹnu iṣẹ́ o, ọ̀tá ẹnu ilé, Ọ̀tá fojúfẹ́ni mọ́ fọkànfẹ́ni, a ó ṣẹ́gun wọn o lọ́jọ́ tòní àti ní ọjọ́ gbogbo.
Àmín. Àmín.
A tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs ọjọ́ tòní o. Àti dé bìbà nígbà tẹ́yìn náà ti jókòó kalẹ̀, kájọ máa fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀, kájọ máa gbé ọpọlọ mọ́ ọpọlọ ká, torí pé ní tá bá ń sọ̀rọ̀ ọpọlọ, iléeṣẹ́ QH Radio ló wà, nítorí pé àti bí lọ́kàn mi ti máa ń balẹ̀ pé àti gbọ́ láti iléeṣẹ́ QH Radio. Àwa náà kọ́ o, Ọlọ́run ọba.
Ọlọ́run ni, Ọlọ́run ni.
àwa àgbàpá bí Àbí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Àwa kí gbogbo yín pé ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́run ọba òkè kò ní pa náà fẹ́ àárín gbogbo wa.
Àmín, Jésù àwọn ìyá Adéọlá.
Àwa àgbàpá bí àǹkí mọ́mí wa lọ́líṣíọ́s lọ́líṣíọ́s mama wípé ẹ ṣeun o. ẹ kú ìtọ́jú wa.
Ṣé o sì tẹ apá Ẹ mọ̀ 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 ìwòlẹ̀ àwọn òbí kìíní. ẹ rànjú mọ́ mi.
Irú ọ̀bọ bẹ́ẹ̀
Ẹ kú ìtọ́jú wa ní gbogbo ìgbà àti yèyé àtàyè ṣe àmọ́ dúpẹ́ lọ́jọ́ gbogbo àti gbogbo ẹ̀ màmá wa, àmọ́ kí n pé ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú wa, ẹ ṣeun. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò alẹ́ kẹsàn-án. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú tó gbẹmọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀, ìbejì gidi ń kí yín.
Abẹ́yìn náà ń pè láyé gbẹ̀ngbẹ̀ ni.
Ẹ̀yin lè máa ń sọ bí aláàjì.
Ok, ṣé mi mo máa sọ bẹ́ẹ̀?
Àwọn orúkọ tẹ́yìn bá ti pẹ́ lómi ò mú ẹ̀yìn máa pè onílógò tẹ̀ wọ́n lu fúnlọ́bù nílẹ̀, kò sẹ́ni tó lè pè é.
Ẹ òkè tó screen gbà kúkú yẹ bẹ́ẹ̀, ó ní nǹkan gan ò lè pè.
Ẹ bá pè yóò gé ara rẹ̀ gé.
Tó adúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Adúpẹ́ o, adúpẹ́.
Adẹ̀ ti dé náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àti dé, àti dé, àti dé. Tó ẹ má gbàgbé pé kó tó di pé a máa lọ sínú agbami ètò ẹ, bàbá àkọyà táwọn alábùjá.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbàgbé?
Mo mọ̀ wọn.
Bàbá àkọyà, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ yẹn, ó jẹ́ ọ̀rọ̀ ìdúpẹ́. Ibi tí wọ́n ti dúpẹ́ lórí ọ̀rọ̀ yẹn ni pé wọ́n ní gbogbo àwọn tí ó patronize àwọn, tí àwọn ti ṣiṣẹ́ fún wọn, làwọn gan fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ti ẹ̀ believe àwọn, àwọn deliver fún wọn, wọ́n gbà wọ́n gbọ́, àwọn náà dẹ̀ deliver. Bàbá Àkọ̀yà wa ní ká sọ fún gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ tún ní spiritual problem, ẹ̀yin nìkan lẹ mọ̀ nǹkan tó ń ṣe yín. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tí wọ́n bá ti di ẹnìkan mọ́lẹ̀, àwọn kan wà tó jẹ́ pé àwọn náà máa ń tú. Gbogbo agbára yẹn náà, Ọlọ́run náà ló ní gbogbo ẹ̀, ṣùgbọ́n ó fi rán àwọn kan pé kán ló máa fi tú àwọn èèyàn sílẹ̀. Bàbá Àkọ̀yà dúró, wọ́n ní pẹ̀lú agbára ìbílẹ̀ tí àwọn mọ̀, oríṣiríṣi àwọn èèyàn lè ti lọ káàkiri bẹ́ẹ̀ tó dàbí pé ìmọ́lẹ̀ dé láti lè jẹ́ pé káwọn èèyàn máa rí ìtúsílẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá ní. Tán bá ti sọ̀rọ̀ tí wọ́n tán, ìṣẹ́jú kan náà ni á wà lọ kí gbogbo èèyàn ara lé, ká wá bọ́ sínú agbami ètò tá a gbé wá gangan. Ẹ kú kalẹ̀.
Mo kí yín káàárọ̀ níbi tí ẹ ti ń wò mí káàkiri gbogbo àgbálẹ̀ ayé. Ẹ̀yin tó bá jọ̀sán lẹ́wà, mo kí yín káàsán. Ẹ̀yin tó bá jẹ́ alẹ́ lẹ́wà, mo kí yín káalẹ́. Ẹ̀yin tẹ́ sì wà lóru tẹ́ ń sùn lọ́wọ́, ẹ kú oorun o, àsùnjí o. Orúkọ mi ò yí padà, èmi ni wọ́n ń pè ní Bàbá Àkọ̀yà, tí mò ń kọ̀yà fún àwọn tó bá lùgbàdì ayé, àwọn táwọn ìyá mi ẹlẹ́yẹ ń bá fà, àwọn àgbàlagbà wọ́n ń bá fa wàhálà, èmi ni máa ń gbà wọ́n lẹ̀. Gbogbo àwọn tó sì ti nígbàgbọ́ nínú wa tí a ti bá ṣe ìkan lọ́gbọ̀n òjọ̀kan, gbogbo òṣòro yín tó ti di pẹ̀tẹ́lẹ̀ kò tún gbérí mọ́ o. Ẹ̀yin tó wá kù tẹ̀ ń wò mí, ojú tẹ̀ fi ń wò mí ò ní fọ́, etí tẹ̀ sì fi ń gbọ́ mi ò ní dí o. Ìwọ tó bá jẹ́ pé àkọ́kọ́ rèé tó bá mi pàdé, má fi ọwọ́ tó bá ń dùn, má fi sí abẹ́ aṣọ. Bòmí láti rí kí n pa lórúkọ àìsàn o, tú mi láti rí kí n fi ọ́ sílẹ̀. Ìwọ tó ń tijú tó ń bo àwọn nǹkan tó yẹ kó bò mọ́ra, pè mí. Ọlọ́run lè lò mí fún ọ. Ọlọ́run ti lò mí fáwọn kan, àwọn tó nígbàgbọ́ nínú wa tọ́lọ́run ti lò mí fún, wọ́n ń gbọ́ mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ti gbọ́ mi tẹ́lẹ̀ náà, tẹ́ sì ń wò pé àbí bákan bákan bákan, ẹ má fi ibi tó ń dùn, ẹ má fi pamọ́. Orúkọ mi yí padà, mo sọ lẹ́ẹ̀kan, èmi ni Bàbá Àkọ̀yà. Tẹ́ lè pè mí sórí aago +234 80 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +234. Tẹ̀sí ń wò pé àbí bákan bákan bákan, ẹ má fi ibi tó ń dùn, ẹ má fi pamọ́.
Orúkọ mi yí padà, mo sọ lẹ́ẹ̀kan, èmi ni Bàbá Àkọ̀yà. Tẹ́lẹ̀ pè mí sórí aago +2348021032980. Lẹ́ẹ̀kan sí, +2348021032984. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn látọ̀dọ̀ bàbá Àkọ̀yà. Àwọn tẹlifóònù nọ́mbà sí wọn náà ni wọ́n ti pè yẹn, kí ẹ̀yin náà kí ẹ pè wọ́n. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Ó clear dáa.
A jẹ́ pé ká wá lọ kí àwọn ará lé.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti fọwọ́ sí ká lọ kí àwọn ará lé?
A máa kí àwọn aráalé, Aláàjì kò ká tó kí àwọn aráalé. Bàbá Àkọ̀yà tó ń dúpẹ́, káwọn náà padà dúpẹ́ lọ́wọ́ wọn pé wọn àbúrò kan lè ṣe wa jẹ́.
Ǹjẹ́ ẹ mọ̀ pé
Àwa náà dúpẹ́ lọ́wọ́ wọn.
Ọ̀rọ̀ lẹ́sọ yẹn o, ọ̀rọ̀ ńlá lẹ tó sọ yẹn, torí pé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti pè báwọn ti patronize ẹlòmíì tó jẹ́ pé wọ́n ṣe tí ò dáa fáwọn.
Tó mú kùdìẹ̀kudiẹ wá.
Tàdé máa ń sọ náà, ọmọ téèyàn bí gan ẹ lè mọ̀ wá gbogbo wọn. Ṣùgbọ́n àwọn èèyàn dúpẹ́ pé bá ṣe pé bàbá yìí wọ́n ní wọ́n try, bàbá náà tó wá ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ló fi jẹ́ pé tí àwọn èèyàn bá ń dúpẹ́ lọ́wọ́ èèyàn pé à dúpẹ́ lọ́wọ́ yín o, àwa náà tó máa ní àwa gan tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé Ọlọ́run ló lohun gbogbo tó ṣe lè ṣe gbogbo. Tó ẹ já lọ kí gbogbo àwọn ará ilé. Tá bá wá fẹ́ kí àwọn ará ilé, ká mú látòrí àwọn ìyá wa, torí pé àwọn ìyá wa wọ́n ń gbìyànjú púpọ̀.
Màmá mi, màmá ooo, màmá mi, màmá kẹ́.
Ọba kíni?
Alájí, kí ló dé?
Ibẹ̀ nǹkan rẹ̀ ibẹ̀ ní àwọn ẹ̀kọ́ rẹ̀.
Nígbà yẹn ni ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn màmá lórí yẹn, mo lanu orin awó wa kó sí mi lẹ́nu kó.
Mo lani kóró yín kó sí mi lẹ́nu à, yín kó sí mi lẹ́nu à.
Alájí, fújì lẹ́yìn máa padà kọ́.
Láago mélòó táwọn àfiṣe rédíò lè ní.
A máa mú mọ́mí ẹ̀ náà ni.
Tó akíyà ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ yóò rò pé mo ti mú.
Èmi ò wá sí ń bẹ̀ tó bá ti sùn yín o.
Irọ́, wọn lè sùn.
Torí ẹgbẹ́ ìfẹ́ jẹ́ ká kọ́kọ́ kí àwọn mọ́mí wa ìfẹ́ jẹ́ tóra wa mọ́ mọ́mí wa.
Àwa mọ́mọ́ mi wá dáadáa. Ọlọ́run á dẹ̀ jẹ́ Ọlọ́run á jẹ́ kí màmá dẹ̀ gbọ́ kó Wọ́n máa sùn yín.
Ẹ wá Tẹ wá ránjú pé mọ́mí yín. Kásá lè mọ̀ pé mọ́mí yín náà ni.
We are proud of our mọ́mí.
We are proud. We are very proud.
Akí lọ́lì màmá.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ pé àwọn òpó pílà tó máa ń gbé ilé dúró, tí ò bá sí pílà níbi ilé, ilé máa wó o. Ẹ wo gbogbo àwọn pílà tó máa wà níbi igun ilé yẹn, àwọn gangan náà gbélé dúró. Ilé tí ò bá ti sí pílà ń bẹ, tó bá wó, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Lọ́lì màmá jẹ́ ìkan lára àwọn pílà tó jẹ́ pé ó gbélé iṣẹ́ dúró.
American pillar.
Èyí tí sìmẹ́ǹtì dùn dáadáa ni.
Tó dùn dáadáa ni o.
So tó jẹ́ pé gbogbo ìrìn àjò ilé iṣẹ́, kò sí bí a ṣe fẹ́ sọ̀rọ̀ àwọn fans tí a ní mẹ́nu kan Lọ́lì Màmá. Lọ́lì Màmá jẹ́ èèyàn tó jẹ́ pé a lè gbàgbé nínú ìtàn ìgbésí ayé iléeṣẹ́. Bó tiẹ̀ jẹ́ pé ẹ wo ìgbàgbọ́ àwa Muslim, ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run, àwọn áńgẹ́lì, kò lè yá àwọn Christian.
Kò lè yá àwọn Christian. Lọ́dọ̀ àwọn Muslim, ànábì Ọlọ́run ni.
Ànábì Àwọn ànábì Ọlọ́run lọ́dọ̀ àwọn Christian, àwọn áńgẹ́lì kan wà tí wọ́n ti ń bọ̀ tipẹ́.
Àwọn áńgẹ́lì ni.
Ìgbà tó dórí ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
Ah ah, àfàrìlì.
Àwa nìyẹn, bàbá.
Àfà Smaila.
Àwa nìyẹn.
Láì bàbá.
Ibi tí mò ń lọ ni pé ànábì Muhammad ẹ̀ ló kàn ìdè. Àwọn prophet ti wà, wọ́n ti wá, but òun ló kàn ìdè. Bó dẹ̀ ṣe kàn ìdè, ó wá jẹ́ni tí gbogbo èèyàn tí wọ́n máa ń tẹ̀lé ọ̀rọ̀ tó bá sọ. Ẹni pé irú ipò tọ́lọ́run fi Lọ́lí Màmá sí ni pé gbogbo àwọn ìyá wa yòókù gan gbà pé ìyá ẹgbẹ́ wa tọ́lọ́run yàn, Lọ́lí Màmá ni.
Tọ́lọ́run gbà fún.
Orí ọ̀fẹ́ yẹn la fi ń dúpẹ́ lọ́wọ́ wọn fún ìfẹ́ àti àdúró tí wọn lórí iléeṣẹ́.
Àdúpẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ wọn, ojú òní tí wọn á túbọ̀ máa rí wọn bá.
Àmín.
Precious Lọ́lí Màmá, pretty, dynamic, ìyá rere àti gbogbo àwọn nǹkan míì tẹ́ ẹ bá fi kún Lọ́lí. Ẹ má fa ìsì Lọ́lí sí o.
Akínlọ́lí màmá wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ṣúgà lọ́lẹ̀.
Wọ́n ṣe kókó, wọ́n dẹ̀ ṣe pàtàkì sí wa gan. A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Àkí màmá.
Lágbára Ọlọ́run, a máa rí wọn bá.
Àmín Ọlọ́run.
A wá fẹ́ lọ sọ́dọ̀ ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
Ẹ̀túndé.
Ìyáàfin.
Akínpẹ̀lú.
Pẹ̀lú.
Yèyé, yèyé àtàyèṣe.
Ẹnu yìí dàbí ẹnu àwọn sìgá. Ẹ̀yin méjèèjì, ẹ̀yin méjèèjì.
Èmi kọ́ mo sọ̀rọ̀, Aláàjì.
Ẹbí ẹjọ́ ń sọ náà ni, ẹjọ́ ń sọ ni. Akíyàfin Monique Akínpẹ̀lú.
Àkí wọn o.
The yèyé àtayéṣe of QH Radio.
Yeye.
The yèyé Ẹ fi ẹni mo ní.
Bẹ́ẹ̀ ni. Sí wọn wà mẹ́.
Akíyèyé àtayéṣe.
Àkí màmá.
Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
A kí wọn pé wọ́n káàbọ̀. Ṣáàkú máa ń sọ pé old fans ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Látìgbà yẹn títí di sìn, wọ́n sì fi wá sílẹ̀.
Bẹ́ẹ̀ ni. Wọn fi wá sílẹ̀ nígbà
A dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín.
Àmín.
Yèyé àtayéṣe of QH Radio. Àwa kí Mrs Susan Ogunaike káàbọ̀ láti California, pé wọ́n káàbọ̀. Evangelist Stephen láti United Kingdom.
Ẹ káàbọ̀.
Àwọn náà ti darapọ̀ mọ́ wa. Senior Prophetess Mama J láti UK, àwọn náà ti wọlé.
Màmá. Káàbọ̀.
Akí Ambassador Mọ́jì Bàjẹ́ Grandma wa láti Amẹ́ríkà.
Agbọ̀rọ̀dùn.
Ẹ káàbọ̀, màmá.
Akí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland. Sanu wa, Chief Mrs Abraham Ìlọ.
Ìlọ.
Akí san pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, màmá.
Akí wọn.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé sórí ìlà.
Akí wọn.
Mrs Ọmọwá láti United Kingdom, àwọn náà ti dé.
Akíyàn.
Àwa kí Alájà Dáúdù tí wọ́n jẹ́ ìyá àdínní wa láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Ìyá àdínì. Àkí màmá.
Akímọ̀rẹ́mí Àjàǹsòrò, Ìyé Èkìtì, Top striker, pé wọ́n káàbọ̀.
Top striker.
Lẹ́yìn ìgbà náà, ká kí Mrs Id Noble, Ìyé Oge of QH Radio.
Yèyé Oge.
Mr Moses D1 láti France.
Láti Faransé.
Akínyìnpẹ̀ káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́, àwọn náà ti wọlé.
Akí
Àkí màmá.
Àǹtí Fadékẹ́mi láti United Kingdom.
Láti United Kingdom.
Sharp Sharp láti Woolwich ní London.
Ẹ káàbọ̀, bàbá.
Akẹ́pẹ́ káàbọ̀. Alájà Bùnmi, ìyá tó bí ìyá àwọn boys, akínyìnpẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ bá wa kí àǹtí Mọ́dì náà pé wọ́n kú Yorùbá àná o. Yorùbá àná òkè jẹ́ pé wọ́n sọ dáàrin kan, wọ́n mí túpẹ́túpẹ́.
Wọ́n làágùn. Wọ́n làágùn.
Ṣùgbọ́n wọ́n sọ tán, máa rí i pé inú èsì ni ẹ wà, wọ́n sì tún làágùn.
Wọ́n làágùn.
Ṣùgbọ́n wọ́n sọ. Akí àǹtí Mọ́dì náà papò Yorùbá àná.
Bẹ́ẹ̀ni.
Yèyé Mọ́fì of QH Radio, Chief Mrs Adébọ́lá Àrìnsẹ̀ Ọbáfẹ́mi, mọ̀mọ́ náà ti wọlé.
Káàbọ̀.
Mrs Margaret Agboola, grandma láti UK, ẹ káàbọ̀. Ambassador láti South Africa, àwọn náà ti wọlé. Ẹlẹ́gbọ̀n àgbà, big brother.
A kí wọn káàbọ̀.
Wọ́n ti wọlé. Àwọn tọ́ọ̀gì àdúgbò nìyẹn. Àwọn náà ń gbowó ta ní gbogbo alágbàdo lọ sọ́nà alákùkọ kankan.
Iṣẹ́ tí wọ́n ní àbí.
Iṣẹ́ tí wọ́n nìyẹn. Àwa kí grandma àfín. Ṣé ẹ mọ̀ pé àwọn náà fún lọ́lí màmá níyà rere?
Ìyá rere.
Kò dẹ̀ sí anytime tó bá ti kọ message ránṣẹ́ ni wọ́n máa ń sọ pé ká má gbàgbé àti báwọn kí ìyá rere o. Wọ́n ní kí n kí àwọn ìbejì oníjàngbọ̀n pé oníjàngbọ̀n.
Ìbejì
Wọ́n ní wọn kì í, wọ́n lẹ̀ kì í sọlẹ̀ pé ṣùgbọ́n oníjàngbọ̀n nìyẹn.
Ah, ok.
Wọ́n ní trouble maker, kódà gan bí tán sọ dé sí, wọ́n ní justice fún Alájì.
Táwọn lọ sọ bẹ́ẹ̀.
Bí wọ́n ṣe kọ́ rèé, wọ́n ní agbọ́dọ̀ mo bá ṣe gba justice fún mi.
Justice fún Alhaji.
Torí ẹ mọ̀ pé ẹ yọ mí lẹ́nu, ṣùgbọ́n yọ lẹ́nu tí yín ó dàbí òṣùpá sọnù orin kan, ó ní bọ̀bọ́ tẹ̀rí yẹn, wèrè tó wà kí ẹ̀rìn ni, ó sàn ju gentle boy tó jẹ́ wípé kò wúlò lọ.
Lọ. So àwa so àwa wúlò.
Ẹ rọ̀kún èmi ó gentle Ó gentle ṣùgbọ́n kò wúlò fún mi. But wèrè mi wà tẹ́pọ̀ burú nínú ilé, but wèrè tó wà kí ẹ̀rìn ni. So ìyẹn ni pé gbogbo wàhálà tẹ̀ ń fún wa kò ṣeé mọ́ gbà.
Yóò ń dùn mọ́ yín nínú Aláàjì.
Torí fífẹ́ kẹ̀tì ẹ̀ parí ẹ̀ kí n tiẹ̀ wá wò bí a ká bóyá ká lọ ká gbọ́lódé díẹ̀.
Ẹ mọ́ gbà á, nǹkan bàjẹ́, nǹkan bàjẹ́.
Torí tẹ́ ẹ̀ bá rí wa, ẹ ó dà, ẹ sọ jáde, ṣé tẹ́ ẹ̀ bá rí wa ṣe nu yín, tẹ́ ẹ̀ bá rí wa.
Àwọn máa wọ́ọ̀kì penalty fún mi lẹ́sẹ̀ tí wọ́n á ní ìfẹ́ ara mi sọ.
Ó tún ti di
Ẹ kú sọ pé Yọ yín lẹ́nu rédíò ká kó mọ̀.
Ọwọ́ ajẹ́ ìyọlẹ́nu tó dáa.
Tọ́da.
Ó tẹ́ yín lọ́rùn.
Ọ̀tẹ̀.
Alájẹ yín lẹ sọ pé ó tẹ́ yín lọ́rùn o.
Ọ̀tẹ̀, ṣùgbọ́n ẹ mọ́ yọ ìfẹ́ wàhálà yín.
Ẹ fẹ́ wa àbẹ́ fẹ́ wa? Ẹ fẹ́ wa pẹ̀lú ṣùgbọ́n wa.
Ṣùgbọ́n yín gbà mí wọ́n fẹ́ burú jù. Akí Mr Azeez Ọláwálé láti Èkó.
A kí wọn káàbọ̀, a kí wọn o.
Ẹ káàbọ̀.
Adèkí Grandma Busari láti Canada.
Ẹ káàbọ̀, bàbá.
Bákan náà la kí Mr Shina Ọlá láti Chicago.
Láti Chicago, ẹ káàbọ̀.
Bọ́ba jíròrò. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ọmọ Jagun láti Libya.
Láti Libya.
A kí yín o pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Tó ọ̀rọ̀ tá à ń sọ dùn wáyé gbẹ̀gbẹ̀. Wọ́n ní bí ṣé ò bá pẹ́ ni àfi kéèyàn má pèsè o.
Ẹnìkan
Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo èèyàn ló ti gbọ́ tí wọ́n dẹ̀ sọ pé nǹkan tó ń gbé kiri sí náà ni pé wọ́n lọ́rọ̀ DNA tí Wùmí àti bàbá tí wọ́n ti agree pa wọ́n fẹ́ ṣe. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, Very Dark Man ló padà tó sọ̀rọ̀ yẹn síta. Ó ti wá fẹ́ dàbí pé ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú. Àṣé gbogbo èèyàn ló ti mọ̀ wípé DNA tán méjèèjì agree, property náà fẹ́ fi gbà.
Ta ló fẹ́ fi gbà lọ́wọ́ ta ni?
Ìyẹn wá ní ikú tó ń dẹ dẹ̀dẹ̀ tí dẹ̀dẹ̀ náà ń dẹ ikú.
Ẹ̀yin ẹ̀ mọ̀ wo DNA tàwa, ìṣẹ́jú kẹlẹ́ fi sọ ẹ̀sìn mú result jáde.
Bẹ́ẹ̀ wàá ti kí rẹ̀ yìí ni ọ̀rọ̀ tí yín ọmọ tí ẹ̀ rújú, ọ̀rọ̀ tí yín ò lé láti mọ̀ pé tọ̀rọ̀ yín. Ṣùgbọ́n ilé tó wá wà nílé, bí àwọn kan ṣe ń sọ, wọ́n ní Wùmí ó fẹ́ play smartness pẹ̀lú bàbá. Bàbá náà rò pé àwọn máa fún blow jábọ́ lórí ring, pé blow làwọn fi gbé jábọ́ lórí DNA yẹn. Ó wá fẹ́ dàbí pé wọ́n ní n táwọn èèyàn ń gbé kiri ìlú ni mo sọ yẹn, pé wọ́n ní property náà méjèèjì fi ń fa kínní yẹn. Ẹnìkan mọ̀ pé ẹnìkan máa jábọ́ nínú wọn. Wọ́n láti pé kó tó dọjọ́ àsìkò DNA yẹn, kó tó dọjọ́ tí kóòtù dá fún wọn, wọ́n ní ká kọ sílẹ̀, wọ́n la máa gbọ́ story míì tí ò ní jẹ́ ká ṣe DNA yẹn. Ẹ gbọ́ kínní yẹn dáadáa. Wọ́n ní kó tó di inú oṣù kọkànlá tí kóòtù fún wọn, wọ́n la máa gbọ́ story míì tí ò ní jẹ́ kí DNA yẹn lè come up. Ah, ah. Mo ní ṣe yẹn possible ṣá? Wọ́n ló possible. Ẹgbẹ́ kan nìyẹn wá dúró sí. Very Dark Man wá jáde sọ̀rọ̀. Ó láwọn tí wọ́n fẹ́ ṣe DNA nítorí pé wọ́n ń retí property Mohbad, ó ní wọ́n ti gbàgbé o pé owó tí Naira Marley sọ pé ó wà nílẹ̀, ó ní ní gbogbo wọn ń wò ó. Ó ní ṣùgbọ́n ibì kan ń bẹ nínú agreement tí wọ́n jọ ní tí wọ́n ti fi sí wípé ẹnikẹ́ni tó bá wá yẹ àdéhùn, possibility kó má padà rówó yẹn gbà ó lè ṣẹlẹ̀. Ó lówó ni wọ́n rí. Ó ní ṣùgbọ́n clause kan bẹ, bó ṣe pè nìyẹn. Ó ní clause kan wà nínú agreement wọn.
Kọ́lọ́ṣẹ́ máa jẹ́ next of kin.
Next of kin. Ó ní clause tó wá bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni pé wọ́n ṣàdéhùn, ṣùgbọ́n ibì kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ pé ẹ̀ ń bá ti wá yẹ àdéhùn. Ṣe ẹ̀dẹ̀ rántí pé Mohbad yẹ àdéhùn? Ṣe ẹ rántí pé kúrò?
Ó yẹ àdéhùn.
Ọ̀nà ọ̀dá dúró.
Bẹ́ẹ̀ ni.
Tí náírà bá tún fẹ́ padà sórí àdéhùn tó yẹ, Wọ́n lè má rówó gbà.
wọ́n lè máa rówó yẹn gbà.
Ibi tí wọ́n lọ nìyẹn.
Kò parí contract yẹn, ó breach contract yẹn.
Ṣe rí i pé game ọ̀rọ̀ Mohbad yẹn lágbára? Ìyẹn jẹ́ yọkan inú nǹkan tẹ́ máa bá mi sọ̀rọ̀ lé lórí. Very Dark Man sọ pé clause kan wà ń bẹ̀ tó jẹ́ pé owó ìlóòótọ́ lóòótọ́ ló ní, ó dẹ̀ lówó ìlọ́wọ́ mi, ṣùgbọ́n ẹnikẹ́ni nínú wa tó bá yẹ àdéhùn, ó ṣeé ṣe kó lùsì nǹkan báyìí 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 báyìí. Ó ní wọn mọ̀ pé possibility kan má rówó yẹn gbà, ó ṣeé ṣe kó wà. Ìyẹn jẹ́ ẹyọ kan tó dá dúró mbẹ. Ẹlẹ́ẹ̀kejì mbẹ ni pé Yomi Fabiyi sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tí Yomi Fabiyi sọ ni wípé ó ní Wùmí sọ níbì kan pé Naira Marley ló ní kóun gba ẹ̀mí Mohbad. Ẹ̀rí pọ̀rọ̀ Mohbad wá dàbí bọ́ọ̀lù táwọn fúbọ́ọ̀lù fi ń ṣe one touch lórí field, tán pàṣẹ síra wọn, tán pàṣẹ. Èmi ò gbọ́ kíní yẹn, but Yomi Fabiyi ló sọ wípé ó níbì kan tí Wùmí ti confess pé Naira Marley ló ní kó ń gbẹ̀mí Mohbad, bóyá poison náà fi wá ní kó gbẹ̀mí ẹ̀ ní o, bóyá wọ́n ní kó fún lọ́rùn pa ni. Ó fẹ́ dàbí ọ̀rọ̀ tá à ń sọ lọ lẹ́ẹ̀kan kọ́nà ọmọ fẹ̀mí ẹ̀ lọ́ta lọ́wọ́.
Àmì Ọlọ́run.
Àwọn tí ó jọ̀ta tó máa ń ṣe tí ò dáa fún yẹn jù á jẹ́ àwọn tẹ́ ẹ ṣàánú fún. Ẹ wá dúró ìtọ́jú tí Mohbad ṣe lórí Wùmí. Owó tí wọ́n ná yẹn, sówó Wùmí ní àbówó Mohbad?
Owó Mohbad.
Àti lójú ayé àti nígbà tó kú tán.
Mo wá rò pé ọ̀rọ̀ tí Yomi Fabiyi sọ, ṣáà lè sọ pé ọ̀rọ̀ wà ń bẹ̀. Ọjà àwọn nǹkan méjì tí a máa gbé yẹ̀ wò. Ọ̀rọ̀ rèé o, ayé gbẹ̀ngbẹ̀.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, rẹpẹtẹ, Alhaji.
Oṣù tá a sì mọ rí ọ sí òjú gbẹgbẹ kínní lọ.
Alhaji, akí gbogbo lélẹ̀ kan sí.
Èmi náà kí yín.
A kí wọn o, a kí gbogbo lẹ.
Èmi náà kí yín.
Alájẹ, kí wa.
Ah, ah, ó ti kí yín.
Kò dénú yín, ẹ̀ sọ sókè.
Ẹ wọ́n tún kí kò dé Sọ sókè.
Ọ̀dà tá a ṣe ni pé ẹ jẹ́ àkọ́kọ́ mú ọ̀rọ̀ látọ̀dọ̀ DJ Babjé. Tá a bá ti gbọ́ tán, ń wà kí yín.
Irú.
Tó bá tẹ bá tó amúra tọ̀dọ̀ DJ, ẹ má kí a mọ̀.
Ẹ má wulẹ̀ kí wa.
Ìsìn la fẹ́.
Ṣé ẹ rí pé bèjì yín, wàhálà yìí máa ń pọ̀ gbà mí.
Wàhálà ti pọ̀.
Ẹ torí Ọlọ́run tó ẹ jẹ́ á lọ lórí ọ̀rọ̀.
Ọ̀dà.
Ọ̀rọ̀ rèé o.
Rẹpẹtẹ. Lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí ẹnìkejì mi ṣe sọ, a kí gbogbo yín, gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn èèyàn alálùbáríkà lẹ́ẹ̀kan sí i wípé ẹ kú ìtẹ́tílẹ́kọ̀ọ́, ẹ kú fẹ̀tẹ̀ ní sí wa. Aláàjì, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò lè, àmọ́ onílàákàyè lásán ló lè understand.
Làákàyè.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, torí àwọn ẹlòmíì kan máa ń dédé gbọ́ ọ̀rọ̀ ni wọ́n ń fi làákàyè sí. Ẹ má bínú wọn. Àmọ́ àwọn tó jẹ́ wípé ẹbí aláyọ̀ nínú QH Radio yìí, àmọ́ pé àwọn ọlọ́gbọ́n olóye tó jẹ́jẹ́ wípé lójoojúmọ́ ọpọlọ ń jà ní, ọpọlọ ń jà ní débi wípé kò síbi tí wọ́n fẹ́ yí wa sí. Bí ọ̀rọ̀ ìyálóde wa ni.
Ìyẹn Mrs Antonia.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá lẹ̀ ní plan A, àwa gan ní plan B, a ní C, a ní D. Ibi tẹ́ bá fẹ́ yí wa sí, àwa gan ready. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí DNA yìí. Alájì, ọ̀rọ̀ DNA yìí ń distract attention wa gan.
Àwọn tó ń ṣe program lórí Facebook, akímọ́mi wà ó pé wọ́n ṣe.
Ẹ ta nìyẹn?
Mọ́mi wà, mọ́mi wà, mọ́mi wà, Títí Lọ́pẹ́ Adébólú.
Ah, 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 ìyá Adéọlá ni.
Ọ̀nà mo sọ ẹ mọ́mi wà.
Àdúpẹ́.
Àyè gbẹ̀gbẹ̀ náà kí ìyá Adéọlá. Ẹni pé tá a bá ń ṣe àmì lórúkọ Jésù, Jésù àwọn ìyá Adéọlá mo mọ́ dákọ̀ fún yín.
Bẹ́ẹ̀ni.
Torí ọ̀rọ̀ pé Jésù tiwọn mo tún ní pé ó tó fẹ́.
Wọ́n ń jagun. Jésù, wọ́n ń jagun lórí òkè.
Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Alájì, DNA yẹn wọ́n fi ń distract attention wa.
Lóòótọ́.
Àmọ́ tabaníkà fojú wo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tiwa, kò kàn wá. Ìdí tí mo fi ní kò kàn wá òun ni wípé kí ni táwa wà fún? Àwa wà fún justice, pé ẹni tó pa Mohbad kò ní ṣe kí ni, kò ní lọ láì jìyà.
Kò ní sinmi.
Alájì, àmọ́ DNA yẹn wọ́n fi ń distract attention wa, àmọ́ àwa náà dẹ̀ tún wá ń jẹ́ kẹ́ ẹ̀ àwa ń fọkàn kan tẹ̀lé wọn nítorí a mọ̀ wípé ẹni tó bá fẹ́ wá òtítọ́ ọ̀rọ̀, tó fẹ́ wá òkodoro ọ̀rọ̀, gbogbo ọ̀nà, gbogbo ibi tí ó bá necessary gan, wọ́n á yà síbẹ̀. Òun ni part DNA yìí, because taba lọ́dọ̀ tèmi, taba ní ká fojú wò, kò kàn mí bóyá bàbá aláwo ọmọ àlè kó wà nú ẹbí àwọn, bóyá wọ́n gbà pé ọmọ àwọn ló ní o.
Bàbá tiẹ̀ láwọn òkè ń kẹtọ́ nu family àwọn. Wọn lọmọ yẹ kẹtàn, wọn láwọn òkè ń kẹtọ́ nu family àwọn.
Ìyẹn ò kí ń ṣe result, àlàyé kò sẹ́ni tó lè kẹta.
Kò sẹ́ni tí ò lè kẹtàn. Àmọ́ ìjà tó tún wá ń jà yìí náà lórí wípé ká má bàa gbé ọmọ ọba fọ́ṣun, kì í ṣọ̀ṣun àwọn ayébọ̀bọ̀ nítorí gbà yẹn lọ́mọ Ọ̀ṣun, kì í ṣọ̀ṣun Òṣogbo.
Ọ̀ṣun Òṣogbo.
Àmọ́ kí ogún tí ò tọ́ séèyàn kan kó má lọ jẹ́ wípé ó máa lọ bọ́ sí the wrong hand.
Bọ́ sọ́wọ́ ẹlòmíì.
Alájì, ẹ kò sí tí ò ṣẹlẹ̀ rí lóòótọ́ nílẹ̀ Yorùbá. Bàbá ò yẹ kó jogún ọmọ, bàbá ò ṣe yẹ kó ṣe kinní kan, àmọ́ tọmọ yẹn bá yàrá, ta ni ó gbé tí ó bá rẹni gbé wọn tí bàbá bá ṣì wà láyé?
Ah, tó bá jẹ́ bàbá tó nice, ọ̀rẹ́ kí bàbá gbé, bàbá mi dájú.
Lóòótọ́, bọ̀bá irú bàbá Mohbad yìí ń sìn, tó bá jẹ́ pé Mohbad yarọ, ṣé wọn ò ní gbé?
Ah.
Wọ́n á gbé.
Bóyá sọ́dọ̀
Wọ́n máa gbé. Àmọ́ àwọn tó bá dúró nídúró wípé kò yẹ kí bàbá wà after property, wọ́n ń ṣe mistake.
Princess Timi, ẹ káàbọ̀ láti Àbújá.
Wọ́n ń ṣe mistake gan-an nítorí wípé ọmọ ti kú o. Agbàfọ́ lọ́hùn tabaníkà wò ó, ó ti lé lọ́dún 2 báyìí.
Ó ti lé o, ó ti lé.
Ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, ọ̀sẹ̀ tó kọjá ló pé ọdún 2.
Ṣé tó pé bẹ́ẹ̀ ni.
Aláàjì kan sọ lánàá pé àti ọdún 2 àti ti ń ka.
Ẹ pé a ti ka ọdún 2 ti pé àtọ̀ àmọ̀ tá a lọ, àtọ̀ tí ń kà lọ báyìí.
A ti ń kà lọ báyìí.
Àti mọ̀ bí a tó ń lọ báyìí.
Tá bá wò dáadáa nígbà tá a bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, ẹ̀gbọ́n mi dáadáa yìí láti South Africa, Ambassador.
Ambassador. Tá máa tó pé
Wọ́n máa ń sọ wọn ní a sì lè wà lẹ́nu kínní yìí ọdún 3.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n máa ń sọ.
Ṣó ó mo ṣe ní àwọn tá a fẹ̀yìntì lórí ètò wa yìí nínú ilé aláyọ̀ yìí, àwọn tó jẹ́ wípé wọ́n ní làákàyè ni.
Làákàyè.
Nítorí kíni ibi tí ọ̀gangan ọ̀rọ̀ ń lọ àmọ́ ìta fẹ́ àmọ́ ibi tó ń gbé wa yà sí ó pọ̀.
Àwọn àròpọ̀ fẹ́ gbé adébẹ̀ ni.
Ẹ àwa náà sọ pé àlọ́ àbọ̀lẹ̀ torí tá a bá dé last bus stop tí ó yẹ pé gbogbo wa ń lọ àbọ̀lẹ̀, ṣèbọ́ ti gbé wa yà lórí DNA.
Kódà àwọn ti gbé agogo rí.
Báwọn ti ṣe tí wọ́n dá mọ́
Wọ́n ti gbé agogo inú WhatsApp group ayégbègbè.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ la ti gbọ́ pé wọ́n ti ṣe fún ìyá Mohbad àtọmọ.
Ìyá Mohbad.
Ṣé èèyàn máa ń bẹ̀jẹ̀ pé ìyá ọmọ.
Wọ́n ti gbé pẹ̀lú ti lọ dúró yẹn.
Àmọ́ gbogbo ibi tó bá fẹ́ gbé wa yà sí lórí ọ̀rọ̀ DNA yìí, àrẹ́dì lórí ọ̀rọ̀ tẹ wá sọ pé property ni wọ́n wà after, ìyẹn gan ni mo kọ́kọ́ fẹ́ fi mú, mo kọ́kọ́ fẹ́ mú kó mbẹ̀ yẹn. Ta ni ò ní wà after property? Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ pé bàbá need láti fight jẹ́ kí wọ́n mọ̀ wípé ọmọ yìí ó tọ́ sí, ọmọ yìí kò tọ́ sí. Tá ọ̀rọ̀ kan jáde ní last week, mi ò mọ how true it is, but mo ṣe findings kan, wọ́n ní bàbá jáde, bàbá tí yẹn accepting pé ọmọ yẹn lè jọmọ àwọn lóòótọ́.
Ẹ tí àwọn èèyàn sọ lórí yẹn ni pé nígbà kan ọ̀rọ̀ tí bàbá ń sọ ó yàtọ̀ sí tí wọ́n sọ sí. Tí bàbá ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ọmọ yẹn ń sọmọ àwọn.
Bẹ́ẹ̀ni.
Òun ni wọ́n bá débi pé wọn kì í kẹtàn fámílì àwọn, sọ ọmọ yẹn dẹ̀ kẹtàn.
Kẹtàn family àwọn, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n sìn àwọn èèyàn wá rí pọ́rọ̀ bàbá ó ti wálẹ̀, bàbá ti wá change voice, bàbá ti wá sọ pé ọmọ tí mo lè fẹ́ ṣe DNA yìí fún fáǹfààní ọmọ yẹn náà ni. Wọ́n sọ bí wọ́n ṣe ń sọ ń gbà kan mọ́. Làwọn yẹn ṣe rò pé possibility pé àbáwọn àti Wùmí ti jọ reach conclusion lórí agreement kan kan kan.
Ibẹ̀ yẹn gan lèmi náà ti wá ti wọlé wípé ṣé mọ̀ pé kò kàn wá in the first place. Bóyá wọ́n wá gbà o, bóyá wọn ò gbà o, kò tún kàn wá.
Àbí wọ́n gbà o.
Ó ti di méjì mẹ́yẹn pé kò kàn wá. Bóyá bàbá wa lajú wọn lẹ̀ o wípé wọ́n accept pé ọmọ yẹn o, ẹ bóyá ó lè possibility wà pé ó lè jọ ọmọ àwọn o, possibility pé ó wà pé kò lè jọ ọmọ àwọn fún for future reference purpose, whatever whatever tí bàbá ò bá rò, kò tún kàn wá. Torí n tó kàn àwa ni wípé kí ló pa, irú ikú wo ló kú, àwọn wo ló mọ̀ nípa kú yìí. Àmọ́ tí bàbá bá fẹ́ ṣe, ó yẹ kó dúró síbì kan pé ok, DNA yìí, it has to be done. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ti wá accept pé bóyá ọmọ ọmọ àwọn náà ni, pé kìíní kọ́kú jáde kọ́ náà wọ́n ti accept, kó jẹ́ ká mọ̀. Àmọ́ dandan ní pé kó ṣe DNA yìí gẹ́gẹ́ bí ariwo tí wọ́n ti ń pa láti ilẹ̀, kì í ṣe fún nǹkan kan. Tọ́mọ yẹn bá gba property, á jẹ́ pé ogún bàbá ẹ̀ náà ló gbà. Ọmọ yẹn náà ó dẹ̀ wà lára lọ́ba. Tí kò bá dẹ̀ kí n ṣe ọmọ wọn náà, kọ́mọ bọ́ ṣe máa ṣe fẹ̀kàntẹ́lẹ̀. Olóògbé náà accept, bó jẹ́ jẹ́ pé ariwo tí wọ́n ń pa nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, olóògbé accept pé ọmọ òun náà nẹ, bó jẹ́ ìdá kan náà lọ́ máa fún, bó jẹ́ 5% kan ló tọ́ sí kọ́ fún, kí investigation lè ṣì lọ lórí wípé kí ló pa ọmọ, kí ló pa Mohbad. Torí DNA yìí wọ́n fi lọ́dọ̀ tèmi, wọ́n fi ń distract attention. DNA yóò kan àwa.
Wọ́n ti àlọ́ mọ́ wà Tanzania gan pé kò sí lé.
Ẹ ó enjoy ni, èmi náà ṣe ah, ó lọ holiday ni.
Kó máa jẹ́ pé wọ́n máa lọ́ mọ̀ ráyè láti wá ṣe tẹ́sí.
Ọmọ ráyè.
Torí kò sí
Gẹ́gẹ́ bí kò ti gba citizenship ní Tanzania, àbò oníṣẹ́ kan tó ń ṣe ń bẹ̀.
Wọ́n lè lo busy gbà mí ẹgbẹ́ ìwọ̀n busy gbà
Ó busy, kò sí wàhálà. Ọlọ́run á jẹ́ kí ó dé láyọ̀ àtàlàfíà. Delay tactics ní gbogbo àwọn kìíní lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad.
Lọ́dọ̀ tèmi, lójú tèmi fi rí. Let's go straight to the point. Ikú wo ló ta? Kí ni ikú tó pa Mohbad? Irú ikú wo ló pa?
Ta ló pa Mohbad o?
Olùfẹ́ mi tó pa Mohbad bóyá mo ní yóò lè díẹ̀ láti mọ o.
Ọjọ́ yìí mo ti ń béèrè question yẹn, Tádé Monaco náà dẹ̀ tún béèrè, ó tún forin béèrè.
Ẹ pásítọ̀ kan ní ẹnìkan ní à ẹfẹ́ mi tó pa Mohbad, ó lè rí kú tó pa Mohbad o, ó lè yìn rí kú o.
Alájì, lórí ọ̀rọ̀ wípé bóyá VDM ó ń ṣe àwọn investigation tiẹ̀ lábẹ́lẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ẹ má jẹ́ ká gbàgbé, òun ló tún rú kínní ìjáde fún wa. Alájì, kó má jẹ́ kí gbogbo ọ̀rọ̀ wa kó já sásán, gbogbo ohun tí a ti ń fà láti lẹ̀ kó já sásán lórí ọ̀rọ̀ pé wọn ò follow procedure tó yẹ kó follow, kó máa fi ordinary DNA issue, kó máa fi da ẹjọ́ 2 years, kó máa fi dà lójú, kó máa fi dàrú rárá. Tó bá jẹ́ wípé junction dáadé yìí, DNA ló fẹ́ fa distraction, a máa fún wọn ní time kó fi ṣe DNA wọn. Ọlọ́run kú ṣe kóòtù ṣáà fi wọ́n fi time sí.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ tèmi, ṣé ìjìyà wà fún ẹni tí ó bá rúfin yín pé bóyá kò jẹ́ kó ṣe DNA?
For now, àti ìgbọ̀ wọ́n kàn fún date tí gbọ́dọ̀ ṣe.
Ó yẹ kí wọ́n fi ìjìyà sí.
Èbó yín ni mo dá padà pé for now.
Àmọ́ tí ó bá ní sí ìjìyà kankan, tó dẹ̀ jẹ́ wípé wọ́n fi lè ṣe delay tax, á ti wà lẹ́nu kíní ọdún 2 rèé o.
Ilẹ̀ ti ta sí.
Kọ́lọ̀ ń fẹnu àti lè sọ pé kọ́lọ̀ ń delẹ̀ torí wọn ò tí ì gbé sínú ilẹ̀. Àmọ́ kó jẹ́ ká mọ ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ ta ló pa Mohbad, irú kú wo ni Mohbad kú. Kí bàbá má jẹ́ kí kinní yìí, DNA yìí, kó distract attention wọn jù débi wípé a máa wá lose focus. Lóòótọ́ wà necessary, a sọ pé kò wà necessary, because ìgbà tí wọ́n lè fight fún pé ọmọ wú ẹ ṣọmọ wa ni àbí kì í ṣọmọ wa, àmọ́ kíní yìí ti ń pẹ́ ju bó ṣe DNA ebe òun láti fẹnu ṣe DNA ń bíbá yìí.
Ẹ nítọ̀dọ̀ tí.
Nítọ̀dọ̀ tiwa.
Ọ̀dọ̀ tí yóò le.
DNA tiwa ò pẹ́.
Àdẹ̀rẹ̀ positive.
Ẹ̀yin ò fẹ́ ọ jáde ná, ìbọn pẹ̀lú pé mi sọ jáde.
Ẹ positive náà ni inú tiwa dùn.
Ẹ positive ẹni tí wọ́n gbà tọ́ ni tiyín.
Ó dáa.
Wọ́n rí yín lẹ́gbẹ̀ẹ́ títì ni.
Wọ́n rí wa yìí.
Ẹ jẹ́ ajẹ́ kó yá àwọn èèyàn pé à wọ́n rí yín he ní o. Mọ̀mọ́ rí yín he, wọ́n sì ṣètò ọlọ́ọ̀ lára yín. Pé kébí mọ́pọ̀ ọmọ yẹn.
Ẹ wá sọ pé inú yóò dùn sí pé bọ́yẹ dà wá pọ̀ mọ́ wọn tọ́.
Wọn à sọ bẹ́ẹ̀ pé àwọn ò dùn sí wọn kàn sọ bẹ́ẹ̀ títí wa yìí.
Alájì Alájì, Alájì.
Ọkùnrin lẹ́ ń ké sí.
Alájì. Ṣé inú yín dùn sí àbí inú yóò dùn?
Ọkùnrin lẹ́ ń ké sí. Ṣé bí mọ̀mọ́ ṣe rí yín he?
Ẹ.
Ìtí òjò dùn mọ́ mi inú ni pé ó ti ń dí èmi lọ tí yín ti ń pa èmi lára.
So yín tí yàrá wa ṣe yẹn kò dáa.
Kò dáa nìyẹn.
Ṣé pé kò dáa?
Ẹ̀yin ẹ sọ bóyá ṣó dáa bí ò dáa.
Ṣé tí màmá ṣe?
Ẹ.
Ṣé fún ẹ̀yà àbí fún mi?
Fa wà pé wọ́n dà wá pọ̀ mọ̀mọ́ tó pé ẹ sọ pé n tí ìyá ṣe yẹn ó ń dí ẹ̀yin lọ́wọ́, so ìyá ò ṣe nǹkan tó ìyá ò ṣe dáadáa, wọ́n ò ṣe nǹkan tó dáa.
Yóò ṣe dáadáa.
Ṣé wọ́n ṣe dáadáa ni?
Ẹ̀yin là ń bí.
Ẹ̀yin là ń béèrè lọ.
Alákòóbá ni yín. Ṣé mi àfẹnusẹ́yìn ló?
Alájì, torí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, wọ́n ti ń delay tactics lórí lójú mi. Tàbá ní ká sọ̀rọ̀ lọ síbi tọ́rọ̀ wà.
Nígbà tẹ́ni yẹn sọ pé Kánò tẹ̀ wọ́n ní màá rí kó tó di ní oṣù kọkànlá yẹn, wọ́n á ní nǹkan kan ṣẹlẹ̀ tí wọ́n fi tí ì ṣe DNA.
Wọ́n á tún DNA. Òun ni mo ṣe béèrè pé ṣé ìjìyà wà fún ẹni tó bá delay, because ká ní pé ìjìyà wà ní, ká ní pé bóyá bí ẹ̀wọ̀n 1 year tún nìyẹn. Ẹ̀wọ̀n tí wọ́n ń sá fún. tí wọ́n ṣe káṣírí ti jáde.
But ayé bẹ̀gbẹ̀ ok Ayé bàbá máa sọ yẹn mọ́rọ̀ ṣá, ẹ má wàá gbàgbé pé ọ̀rọ̀ kan padà jáde tí wọ́n ní Wùmí fi síta, àwọn èèyàn ti confirm pé lóòótọ́ ló sọ. Ó ní tó bá wá ṣe DNA tí ò bá wá mú un, tó bá gbé negative ló gbé wá, A jẹ́ pé wọ́n pààrọ̀ ọmọ, so ká máa retí yẹn ní plan B lọ́dọ̀ wọn.
pé wọ́n pààrọ̀ ọmọ ní.
Ọ̀dọ̀ alágbo yẹn, ibo ni Alhaji?
Ìkòròdú ni.
Ok, jẹ́ bó mọ̀ pé.
Kì í díjì bá jẹ́ àtúnṣe fún yín sáà náà fún Wùmí lóyún ni.
Ṣé ti ẹ̀ rí ọ̀rọ̀ wọn, Àbọ̀ wa bá ní.
Àbọ̀ wa bá ní. For now. For now.
Wọ́n fẹ́ kí n máa ta sọ́ọ̀nì ni, èmi ò dẹ̀ ní, mi ò ní fi ẹnu mi sọ̀rọ̀ sí Ọ̀ọ́ni bàbá dáadáa ni.
Ìjẹ̀bú, mo ní pé bóyá Jẹ̀bú ló ti ṣe Àlàó Alágbo wà ní.
Àbí sáà ní ẹ fún mi lóyún ni wọ́n fi lọ́ọ́ fagbó.
Ẹjọ́ yín kọ́. Ẹ fi wọ́n lẹ̀, Àwùjalẹ̀. Àti wọ́n ti fẹ́ gbé ọba mi wọ̀ pèbí láìpẹ́ láì jìnnà.
Ijó ẹ̀sìn yìí, ijó rẹ̀ tiẹ̀ máa jóná, ijó bí tẹ́sí ti máa jójó tí máa ṣe báyìí.
Ojúde ọba ni.
Ojúde ọba ni.
Ijó ni ẹ máa ṣe.
Ó di next year.
Kẹyà jẹ́ àdán ká.
Ìyẹn tó bá ti lọ bá.
Àwọn ó tiẹ̀ sí ni mo ṣe ń gbọ́ kan lára àwọn ọmọ òye.
Èmi ló ń dúró dè, èmi ló ń dúró dè Aláàjì, àmọ́ ọ̀rọ̀ yẹn Mo busy tó ikú yín náà mú un.
Mo rí pé busy ni. Àbí?
Bàbá tó ní bàbá yóò ta gbogbo ẹ̀ sí tán.
Aláàjì, lórí ọ̀rọ̀ yẹn, ṣe rí, àwa náà ti mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé bó bá ṣe ń lọ làwa náà ń tẹ̀lé. Àwa náà mọ̀ pé delay taxes wà ń bẹ̀, pé ó tún ti sọ̀rọ̀ pé tí ọmọ yẹn tí kò bá jẹ́ positive, tí DNA bá gbé negative wà, wọ́n change ẹ̀. Àwa náà mọ̀ pé plan B máa wà. Òun ni mo ṣe ń sọ̀rọ̀ pé kó má jẹ́ kí ó delay ọ̀rọ̀ ẹjọ́ ń pé kí ló pa Mohbad, because gbogbo eléyìí ọ̀rọ̀ bomi, ọ̀rọ̀ nǹkan míì ni, torí àwọn kan náà ló dìde lọ ní bàbá kò lẹ́tọ̀ọ́ sí ogún yẹn, kíní kan kíní kan. Bàbá ò ṣe ní lẹ́tọ̀ọ́ sí ogún ọmọ wọn.
Ah, ṣé bó ló bí?
Ebó òun ló bí.
But ẹ má tún gbàgbé pé àǹbáàdì tó ti fi kíní kan ṣọ́ọ̀kì ẹlẹ́gbẹ̀ẹ́ pé ibi tọ́rọ̀ ń lọ yìí, pé bóyá bàbá kọ́ ló lọ́mọ o.
Ẹ ṣe rí ẹ. A ti sọ̀rọ̀ yẹn, a ti sọ̀rọ̀ yẹn ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn.
Àwọn náà tó ti fi Tọ́rọ̀ náà tó fi yẹn tì lẹ́gbẹ̀ẹ́.
Ẹ kò sí wàhálà, àwa sì tún dúró gẹ́gẹ́ bí orúkọ tí Mohbad ń jẹ́ kó tó kú, alọ́kíni alọ́ba.
Ẹ̀wọ̀n ní bàbá ẹ̀ wà lè rí anytime from now.
Ẹ kí bàbá ẹ̀ jáde, ta la sọ pé ó fẹ́ ṣe DNA fún ọmọ ọmọ ṣáà ni.
Bẹ́ẹ̀ ni.
Kó wá sì ṣe DNA náà lórí ẹ̀. Bàbá àwa ti gbà, èmi nǹkan bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo gbà pé bàbá kan gan ló bí Mohbad. Ṣẹ́rí, tẹ bá wojú Mohbad, tẹ wo bàbá, wọn ò jọra. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ sọ nìyẹn, tó bá yẹ pé ibi tí làákàyè wọn gbèdé. Mo ti wo ṣẹ́rí, mo wo bí ọpọ́n orí bàbá àti ti Mohbad kò jọra.
Ká tètè bá wọn sọ.
Imú ńkọ́?
Imú yẹn fẹ́ fẹ̀ jura wọn lọ. Dàmẹ́ tó bá jẹ́ pé làákàyè wọn ibi tó gbèdé nìyẹn.
Làákàyè.
Kọ́ wá mú bàbá yẹn náà jáde, still DNA will be done, but kọ́ má jẹ́ kí yẹn distract attention wọn lórí ikú tó pa Mohbad, torí lọ́dọ̀ tèmi wọ́n fi ń delay kínní débi wípé wọn ò fẹ́ kí òótọ́ ọ̀rọ̀ kò jáde, àfi tó bá jẹ́ wípé bàbá náà ti wà, wọ́n ti compromise bàbá pé ok, bàbá tabari kínní ìgbà ṣé mọ̀ pé Naira Marley ó sọ iye tó wà involve. Alájì, kò sẹ́ni tó máa gbọ́rú yẹn, tó máa gbọ́rú owó tó wà Ẹ̀ tí kò ní wò ó pé kínní.
Tí ò ní fẹ́ lọ ṣe DNA. Kó o ṣe DNA.
Kó o ṣe DNA.
Kó o lè bá bọ́ sí i. Bọ́yá sì fẹ́ gé wọn ẹni tí wọ́n ti mọ̀.
Ẹ ṣe wá rí.
Ṣùgbọ́n wọ́n wá ní ká má gbàgbé o, wọ́n lówó tí Mohbad fọ̀rẹ̀ wá pa, owó tí monetization tí yẹn wà ní kíá àwọn Wùmí, wọ́n níyẹn lọ́wọ́ pọ̀ jù.
Ẹ ìyẹn náà máa pọ̀ jù lóòótọ́.
Kódà bó ṣe ń sọ, wọ́n ń sọ pé bóyá bẹ́ẹ̀ ganan ti ń ná ogun tó fi ń bribe everybody.
Ẹ inú ẹ̀ náà ló ti máa lò.
Torí wọ́n ló pọ̀.
Àmọ́ Ọlọ́run ọba lọ́ba adákẹ́dájọ́, ẹjọ́ tó bá dẹ̀ tọ́, mo mọ̀ pé Ọlọ́run ọba òun ni mo ṣe máa ń sọ wípé a máa rá àwọn ẹlòmíì in future, ẹ máa bá wọn káànú. Kì í ṣe gbogbo èèyàn lèèyàn ń bá káànú o. Nígbà tó Ọlọ́run bá dájọ́ fún yàn tó wá ní àánú ẹ, àánú ń ṣe ẹ, ṣé wọ́n fẹ́ kọ́ Ọlọ́run gbé dájọ́ kó lórí ẹni yẹn kó gbélé wọ lórí ni? Àmọ́ bíi tí èmi mọ̀ pé ọ̀rọ̀ yìí tó ti máa dùn sọ ni wípé tí bàbá, torí gẹ́gẹ́ bá a ṣe rí ọ̀rọ̀ bàbá, ó ti ń yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Ẹ ibi tí wàhálà ti dé náà nìyẹn.
Ó ti ń yàtọ̀ sí òun ni mo yẹn sọ pé tí bàbá bá ti wà compromise lórí ọ̀rọ̀ DNA, kó jẹ́ ká mọ̀, torí tó bá yẹ pé wọ́n ti sọ fún wọn pé òkè pátápátá ẹ̀ gba 30% àbí ẹ̀ gba 50%, kó jẹ́ ká mọ̀ bọ̀, kó jẹ́ ká focus lórí wípé kí ni ikú tó pa Mohbad. Tó bá dẹ̀ yẹ pé wọn ò fẹ́ ká sọ̀rọ̀ mọ́ ń pa ẹ̀ mọ́, you should come out and tell us kí gbogbo akúmọ̀ pa jáwọ́.
Kò fà ọ̀rọ̀ tiẹ̀, ọ̀rọ̀ jẹmọ náà lánàá, a sọ̀rọ̀ sùnmíríà yẹn tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mr Taye àbí?
Àbí ṣé Kẹ́hìndé lẹ́yìn ẹ̀ tí lẹ́ẹ̀fẹ́ jẹ́ àmọ́ tẹ́ jẹ́.
Ẹ tiẹ̀ lè máa rajù, ẹ fi bu wa.
Á padà fi bú yín.
Ẹ fi bu wa.
A jẹ́ pé kò lóko ní yín nìyẹn.
Aláàjì, kí n tó bọ́ sí Ẹ agbami láti ẹ̀wà báyìí.
Agbami. Ok.
A sì dàkọ, a ti ń dakọjá.
Ọ̀yà.
A tún dakọjá náà ni. Ibi tí ẹnìkejì mi ti máa ti kọ́kọ́ mọ̀rọ̀ yẹn pé wọ́n ń distract wa ni. Lóòótọ́, wọ́n ti lè distract wa rí tẹ́lẹ̀ pé DNA or no DNA.
Tọ́rọ ti ń sọ ti pẹ́.
Ṣùgbọ́n ní ìsìn, wọn à distract wa mọ́. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé níwọ̀n ìgbà tó fi lè mú àwọn critical thinkers tí wọ́n fi lè sọ fún bàbá yìí pé àwọn fẹ́ gba lọ́ọ̀yà.
Kí lọ́ọ̀yà yẹn dẹ̀ lọ ṣèwádìí.
Kó lọ ṣèwádìí àwọn tó wà nínú ilé.
àwọn tó wà nínú
Ìyẹn ni pé ẹ máa rí pé tẹ́lẹ̀ wọ́n ti ń distract wa lórí DNA or no DNA.
DNA.
Nígbà tó bá di pé tó bá bẹ̀rẹ̀ DNA ní ìsìnṣẹ́ àtúmọ̀ máa bá DNA lọ ọdún kẹta tá tó lọ ṣe 3 years remembrance ni. Nǹkan tó fi mọ́ àwọn critical thinkers àtàwọn kan fi jáde pé àwọn fẹ́ gba lọ́ọ̀yà láti lọ ṣèwádìí àwọn tó wà nínú ilé, tí bàbá dẹ̀ sọ pé rárá, lọ́ọ̀yà tó bá máa gbà máa wà lọ́ndà Sashitu ni. Ìyẹn ni pé a ṣe máa wà lórí tí àbábà tó ṣe ń gẹrun for over 2 years náà ni.
Kódà kórí ọ̀hún kó ju agbẹdẹ tí Didamba sì fi ṣe ráìsì ní Lẹ́kì lọ.
Bẹ́ẹ̀ni. Lẹ́kì lọ.
Wọ́n ti gérun yẹn tán fọ́jọ́ 3.
Wọ́n ti gé tán. Sọ àwọn náà wá wò pé ká sì wà lórí ọ̀rọ̀ DNA yìí, ó mì pé gógó tẹ̀ ń gbé wa tẹ́lẹ̀, ẹ̀ lè gbé wa mọ́ nísìn. Mo sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n ń distract wa mọ́ lórí ọ̀rọ̀ DNA no DNA. Ẹ jẹ́ káwọn fèsì DNA, ká máa bára wọn jà lórí DNA. Ẹ jẹ́ káwa full time justice, ẹ jẹ́ ká wà lórí justice pé kí ló pa Mohbad. Nígbà tí ariwo kí ló pa Mohbad, àwọn tá à support justice bá pọ̀ ju àwọn ní DNA lọ, àwọn náà máa rí pé DNA yẹn for now kò lè work.
Kò lè work o.
Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn tá a bá support justice of Mohbad, ká tún wá drive padà sórí àwọn ní DNA ipe bàbá àti Wùmí lórí DNA, àwọn anti justice wọ́n wá rí wa ní rí pé àwa focus àmọ́ kan tá à ń ṣe. Ṣùgbọ́n tó jẹ́ pé ikú tó pa Mohbad làwọn wọ́n pé àwọn owó ló wà nulẹ̀, tá a bá tilẹ̀ ka gbogbo àwọn tó wà nulẹ̀, Dàrúsà wà nulẹ̀, Àdúrà wà nulẹ̀, Wùmí wà nulẹ̀, Spending wà ń bẹ̀. Tí a bá tiẹ̀ máa wọn yòókù, àwọn eléyìí lásán tí wọ́n bá summon arrest wọn, tí àwọn tó ń bẹ̀rẹ̀ iṣẹ́ láti bẹ̀, a máa mọ ikú tó pa Mohbad inú ilé. Ṣùgbọ́n for over 2 years, bàbá gan ò dúró lórí pé kọ́lọ́pàá báwọn káwọn tó wà nulẹ̀, àwọn fẹ́ mọ kó tó pọ̀ mọ́ àwọn. Ọ̀rọ̀ DNA or no DNA ní bàbá ń dúró lé lórí even till now. Nígbà tí ó wá di pé bàbá àti Wùmí wọ́n ti kò náà pọ̀ wípé káwọn lọ ṣe DNA test, àwọn méjèèjì wọn kálukú á máa play game tiẹ̀ ní wípé látàrí pé property Mohbad, tí bàbá bá ń fight for property ọmọ ẹ̀, èmi ò rí nǹkan tó burú ń bẹ̀ o. Lóòótọ́, a máa ń gbàdúrà pé ọmọ ni kó jogún òbí, ṣùgbọ́n ìjà àmọ̀rìnàjò tọ́lọ̀ ti kọ́ látọ̀rọ̀ fọmọ ni. Bóyá àwọn ọmọ kan ń bọ̀ láyé pé short time náà máa lò, kọ́ ló máa ń ṣe wá àtàwọn ọmọ wa ní short time coming.
Àmín o.
Ṣùgbọ́n ìrìnàjò kálukú Ọlọ́run ti kọ́ àwa la mọ̀. Tó bá ṣẹlẹ̀ tó la kàn máa sọ wípé ọmọ báyìí dẹ̀ tètè lọ o, ṣùgbọ́n àwa ò mọ ètò wọn àtọ́lọ́run ti jọ ní àdéhùn fún pé iye báyìí ni ó lò. Bóyá àdéhùn tọmọ ní pé ìgbà tí ó lò náà ló lò yẹn tí ó padà. So bí ọ̀rọ̀ tí DJ bá sọ lẹ́ẹ̀kẹ́ pé tí tọ́wọ́n bá yàwó, ṣé bàbá ẹ̀ náà kọ́ ló máa pè kó lọ gbé ni? Tó wá jẹ́ pé bàbá ẹ̀ fẹ́ fight fún property through DNA, tó bá jẹ́ pé nǹkan tó jẹ wọ́n lógún nìyẹn, fine, àwọn ò ní stop wọn. Ṣùgbọ́n àwa full time justice for Mohbad, àwọn ò ní tẹ̀lé wọn fight fún DNA, torí àìmọye ọmọ gan tẹ́yìn wọn tí ẹ ṣe DNA gan tẹ́lẹ̀ ń gbé pẹ̀lú bàbá wọn, tí wọ́n dẹ̀ bí bàbá wọn ní àbí bàbá wọn kọ́, ṣùgbọ́n they are living well. Àwa ò ní condemn bàbá wọn bá rí pé kí ló dé tí wọ́n lọ ń fight fún DNA. This same DNA ni wọ́n fight fún tá a fi ṣe 2 years remembrance. Orí DNA náà ṣì wà. Aláyídẹ sọ̀rọ̀ kan pé ẹnìkan sọ wípé kó tó dijọ́ tí wọ́n máa sit fún DNA yẹn, pé nǹkan mi tún máa ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ DNA nílé wà mọ́. Tí nǹkan mi bá ṣẹlẹ̀, kò lè affect àwa, torí pé àwọn òfìgbà kan tẹ̀lé wọn fọ́rọ̀ DNA ọ̀nà DNA.
Tá a bá wo gbogbo yẹ̀sán lónìí, coroner inquest up till date, kí ni SAN Shittu mú jáde? Ṣùgbọ́n a máa rò bẹ́ẹ̀ pé SAN Shittu òṣìṣẹ́ ni. SAN Shittu òṣìṣẹ́ o, torí pé nǹkan tí client yẹn bá sọ fún ló máa ṣe. Ohun tá a bá fọ́ sínú fèrè ni fèrè á fún jáde. So SAN Shittu ò lè ṣe kọjá nǹkan tí bàbá Mohbad, torí bàbá Mohbad ló gbà. Ìtàdàgbà fún ni pé DNA property làwọn ń gbà fún wọn, àgbà SAN Shittu fún pé ta ló pa ọmọ àwọn, because kò sí ọjọ́ kan tá a rí pé SAN Shittu sọ̀rọ̀ lọ síbẹ̀ rí. Even VDM tí ò bá wọn lọ sí coroner inquest gan, VDM gan gbé fact jáde fún wa lórí ọ̀rọ̀ WhatsApp group tó gbé jáde. VDM gan gbé fact jáde fún wa lórí ọ̀rọ̀ WhatsApp group. Ìyẹn mi pé inquest VDM gan 100% valid ní ju tàwọn tó lọ sí coroner inquest lọ, torí wọ́n lọ inquest, adjournment lónìí, postpone lọ́la, adjournment lónìí, postpone lọ́la. At the end of the day, kí ni wọ́n mú jáde ní coroner inquest? Ìgbà tó fọdún mi ọdún 2 pinlẹ̀ wèrè, wọn rí nǹkan kan mú jáde ńbẹ̀. So tí bàbá bá dúró lórí pé àwọn fẹ́ ṣe DNA test ọmọ ẹ, ọmọ ní bowleg, ilé tàwọn, àwọn òkè ní bowleg, inú lẹ́fà tí wọ́n bí wèrè bẹ́ẹ̀ lọ́mọ rí, tọmọ sí dàgbà, tọmọ ya wèrè, ṣé wàá ní kì í ṣe ọmọ àwọn ni? Àwọn ìdílé mi wà tí wọn kì í bí ìbejì, ṣùgbọ́n ẹ rẹ nìkan nu family tí ó bí ìbejì, ẹ sọ pé kì í ṣe ọmọ yín ni. Bó wá ṣe wọ́lọ̀ ló ń ṣe nǹkan ẹ̀. Àwọn kan wà ní family wọn tó jẹ́ pé wọ́n máa kò sí bó ṣe lè jẹ́, wọ́n máa dàgbà, wọ́n á darúgbó ni ká tó kú. Àwọn kan náà dẹ̀ wà ní family wọn tó jẹ́ pé wọn kì í pé 50. Àwọn kan wà tó wọn kì í pé 60. Àwọn kan tó jẹ́ pé àwọn kan wà ní family wọn tó yẹ kó tó wá bí ẹlòmíì kò dẹ̀ ní ní àrùn yẹn. Bó ṣe wọ́lọ̀ ló ń ṣọlẹ̀. So tí bàbá bá sọ pé ọmọ ní bowleg, ah, ọmọ lè ní bowleg, ó lè jẹ́gẹ́ bọ́ọ̀lù ṣe fẹ́ dání. Ìyẹn ò pẹ́ dandan pé bóyá kò sí ẹ tó ní bowleg nínú family yìí. Ká sọ pé ìwà tí bàbá Mohbad ní táwọn sọ pé àwọn tó ń sọ negative side wọn, ká sọ pé torí pé ìwà tán ní gbogbo ọmọ wọn ló gbọ́dọ̀ ní, àbínú family náà ti mú ó lè jẹ́ pé ìwà tó wà wọn káwọn live nìyẹn. Lórí ọ̀rọ̀ DNA test saga or no DNA test láàrin àwọn àti Wùmí, wọn bá kó náà ti pọ̀ lálálá lálá wọn, wọn bá máa kó náà pọ̀ lálálá lálá wọn, torí pé DNA test or DNA test kò fi nǹkan kankan àwa. Supporting them on DNA test, ó dà pé àwa gan fẹ́ máa waste time ara wa ni. Ó fẹ́ dà pé àwa tá à ń support justice gan, à ní focus pé ibi tá à ń lọ ni ó làwa tí justice máa ń ráyè wọlé sí wa lára. Ṣùgbọ́n nígbà tá a support justice, tá a bá ti follow trend wọn pé DNA test for now ni kàn máa ṣe, tá a bá ṣe tí wọ́n tí bàbá result tó fall sí side bàbá result ẹ, bàbá Mohbad, congratulations. Tó bá dẹ̀ ṣe náà tí ó fall sí side wọn náà, congratulations náà, nítorí pé kò kàn wá. Tá a máa gba property wọn ní pín kan wá, àwọn òde nídẹ̀ ètò kan wá ní ta ló pa Mohbad, ikú ló pa Mohbad sínú ilé, àwọn mélòó ló wà bẹ́ẹ̀? Nǹkan táwọn à ń fight fún nìyẹn. Táwọn bá dúró lórí pé kí ló pa Mohbad, mo sọ lánàá lórí program pé àwọn kan wà tí wọ́n fọwọ́ lẹ́rọ tí wọ́n kàn ṣe tó sì ń wò lọ́wọ́ báyìí, tó jẹ́ pé bóyá àwọn tó lọ́n fẹ́ lò nìyẹn láti wá jà fún ikú Mohbad, tó dẹ̀ jẹ́ pé agbẹjọ́rò ni wọ́n, wọ́n dẹ̀ kì í ṣe agbẹjọ́rò kékeré tí wọ́n ṣe ń wòran lọ́wọ́, tó jẹ́ pé kò sẹ́ni kankan tó máa dáwó fún wọn gan, wọ́n máa sọ fún yín pé ẹ filẹ̀, àwọn fẹ́ fi ṣiṣẹ́ ṣe ni, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run ló rán wọn. Bóyá nǹkan tó máa padà ṣẹlẹ̀ nìyẹn, torí pé a ti lo sáànì kínní, a lo sáà kejì, àárín nǹkan kan mú jáde ńbẹ̀. Meanwhile, àdáwó fún wọn bọ̀tí bàbá bàbá bá máa sọ̀rọ̀, wọn a máa láwọn fún lọ́ọ̀yà kan lówó ṣòwò wọn ní látàrí ẹ̀mí ìgbéraga tó wà lára bàbá Mohbad. Wọn láwọn fún lọ́ọ̀yà kan lówó because àwọn náà fún lọ́ọ̀yà lówó, àwọn náà control lọ́ọ̀yà. Báyìí ni mo fẹ́, báyìí ni mo fẹ́. Bí ọ̀rọ̀ tí Mr. Eko tó máa sọ pé bàbá Mohbad, wọ́n fẹ́ selective justice, torí pé wọ́n fẹ́ selective justice, that is why tí wọ́n ṣe lọ in a way pé ta ló pa Mohbad sínú ilé, kíkú ló pa Mohbad. Tó bá jẹ́ pé wọn ò fẹ́ selective justice, wọ́n á ti call for arrest Àdúrà. Àti máa sọ, àti máa sọ, àti máa sọ. Ìgbà tí Yomi Fábíyì tó summon arrest Àdúrà, tí wọ́n gbé Àdúrà, ṣebí bàbá Mohbad náà ló lọ release Àdúrà. Ọmọ tẹ sọ wípé ó condemn yín ní bàbá, kò pè yín bàbá mọ́. Ibà wọn náà ni Wọ́n lọ release Àdúrà. Game tó náà fẹ́ play, wọn dẹ̀ mọ́ pé àwọn tó wà lẹ́yìn Wùmí, pàápàá jùlọ Ìyábọ̀ Òjó, game tó máa bá bàbá Mohbad wà, tí bàbá Mohbad ò bá ṣọ́ra, tí ó bá ṣọ́ra, wọ́n máa lulẹ̀ o. Torí Wùmí ti sọ síwájú wípé in case táwọn bá ṣe DNA test tán tó bọ́ sí negative, tí yóò jẹ́ ọmọ Mohbad, á jẹ́ wípé wọ́n ti pààrọ̀ ọmọ nílé alágbo tó ń bímọ sí. Why now tó ń sọ bẹ́ẹ̀? Òun ò ṣe sọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó ń take picture ọmọ, tó ń upload picture ọmọ, tó ń gbọ́ ọmọ lọ fún interview kiri pé ọmọ Mohbad ni. Ó ṣe wá jẹ́ẹ̀tì tó ti di kàráǹgídá pé wọ́n gbọ́dọ̀ ṣe DNA test, tí Wùmí wá sọ wípé in case tó bá ṣe DNA test tí ò bá lọ jọ́ ọmọ Mohbad, á jẹ́ wípé wọ́n ti pààrọ̀ ọmọ nílé alágbo. Ǹjẹ́ ṣé Wùmí ever agreed rí pé ilé alágbo ló ń bímọ sí?
Ayé.
Ṣé bí Wùmí ó máa ń sọ wípé kí Mohbad tó, ó máa ń gbé òun lọ sí antenatal ni, ó máa ń gbé òun lọ sí hospital. Wùmí ò dẹ̀ ever sọ wípé ilé alágbo ló ń bímọ sí. Kàrímọ́ ló pariwo jáde pé kí Wùmí lọ gbọ́mọ fọlọ́mọ pé ilé alágbo ló bímọ sí. Ṣé Wùmí ever agree kó sọ wípé ilé alágbo ló ń bímọ sí? Why now tó ti di pé DNA ti di kàráǹgídá tó wá sọ wípé in case táwọn bá ṣe DNA, tó bá tó wá jẹ́ pé ọmọ yẹn táwọn bá wà pé DJ Babs ni, tó wá lọ ń jẹ́ ọmọ ìlú mi, á jẹ́ wípé ilé alágbo rẹ̀ ti pààrọ̀ ọmọ.
Ọmọ olúbo ló wà fẹ́ bẹ́ẹ̀.
Ọwọ́.
Ó dẹ̀.
Á jẹ́ pé ilé alágbo rẹ̀ ti pààrọ̀ ọmọ. Ìyẹn ni pé game ti wà lóòrẹ́ díẹ̀ tó fẹ́ play fún bàbá Mohbad.
Tó fẹ́ play. Òun ni mo fi ní distraction ló ń jẹ́.
Ó ti wà lóòrẹ́ díẹ̀ nìyẹn. So lápá ti DNA or no DNA, good luck fún bàbá Mohbad. Níbi tí Alhaji tó wá mọ̀rọ̀ bọ̀rọ̀ VDM wípé nígbà tí Mohbad sign, tó sign agreement, nígbà tó sign Mohbad, kò sí ni nínú agreement wọn, nǹkan kan máa wà ń bẹ̀. Ǹjẹ́ ṣé tí Naira Marley bá sọ fún wọn wípé Mohbad lówó lọ́wọ́ o, ṣé mo agreement tẹ́jọ ní nínú ìwé yẹn? Ǹjẹ́ wọ́n mọ̀ bóyá nínú agreement book, inú agreement paper tẹ́jọ sign, bóyá wà wíbẹ̀ wípé mo sign ẹ fún 2 years, tó bá terminate agreement yẹn before 2 years, gbogbo tó ní lọ́wọ́ mi, a máa pín ní 70-30 ní o, kò ní wá ní 50-50 gan. Ǹjẹ́ ṣé mọ̀ bẹ́ẹ̀? Bóyá mo sign DJ Babs J fún 2 years, under one year ó ti lóhun lọ, ó ti lọ gbaṣẹ́ ta, ó dẹ̀ lówó lákàntì mi. Bóyá agreement wa ní pé tó o bá lọ o, 80-20 ní òun, wàá gba 20% torí pé o fulfill agreement ẹ̀. Ǹjẹ́ wọ́n mọ irú agreement, ṣé mọ irú clause yẹn nínú agreement yẹn tí Naira Marley àti Mohbad sign? Bó ọkàn tàwọn ti balẹ̀ wípé Mohbad lówó nínú àkáǹtì Naira Marley, fine. Tí Naira Marley bá jáde pé Mohbad lówó nínú àkáǹtì òun, ó ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn ni, ó ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn ló ṣe sọ wípé ó lówó nínú àkáǹtì òun. Ṣùgbọ́n ǹjẹ́ yìí mọ agreement wọn
tí wọ́n sign?
Ǹjẹ́ àti ẹ̀yìnbó àmọ́ next of kin gan, though if there is no next of kin nínú agreement wọn, ṣùgbọ́n VDM jẹ́ ká mọ̀ pé tí VDM bá dẹ̀ fi sọ bẹ́ẹ̀, VDM àtàwọn Naira Marley lẹ́pọ̀ for now. VDM adẹ̀ ti grant Naira Marley ní àwọn many interviews tó yẹ pé òun kò ní sọ síta. Kò ní sọ àwọn interview yẹn síta bọ̀ ó, àwọn tó kàn máa sọ síta, àwọn tó máa fẹ́ jẹ́ ká mọ̀ náà máa sọ síta, àwọn tó wà fẹ́ jẹ́ ká mọ̀ wọn ní sọ síta. Irú ètò sọ yìí pé Naira Marley àti Mohbad wọ́n ní agreement o, bọ̀ nínú agreement yẹn, jẹ́ ṣé mo clause tó wà nínú agreement yẹn?
One agreement.
Ṣé mo bóyá clause wà nínú agreement yẹn pé Naira Marley ló máa favour ni àbí Mohbad? Bọ̀ ká má gbàgbé pé tí clause yẹn máa favour Mohbad, Naira Marley ò ní jáde sọ wípé Mohbad ṣì lówó lọ́wọ́ òun. Ibi tí wọ́n mọ̀rọ̀ mi lọ nìyẹn. Tí Clause yẹn, ibi tí agreement yẹn wà tí VDM sọ, tí kò bá ní favour Naira Marley, kò ní come out láti sọ wípé Naira Marley, Mohbad ṣì lówó lọ́wọ́ òun o, olówó l'account òun. Dó ó jáde fìgbà kan sọ rí pé fún bàbá Mohbad, tí Naira Marley lè sọ pé òun jẹ́ ká mọ̀ wípé owó Mohbad o, account ìyá ìyàwó lòun ń san sí o, account ìyá ìyàwó lòun ń san sí. So títọ́ fún Naira Marley jẹ́ ká mọ̀ wípé Mohbad lówó l'account òun, that same clause we are talking and sọ̀rọ̀ ń pẹ́ yìí, tí kò bá ní favour Naira Marley, kò ní sọ síta. Bóyá agreement wọn ni pé tó o bá lọ, tó o breach contract yẹn àbí tó o lọ terminate contract tí kò tó ṣùwọ̀n lọ́dà contract, tí owó tó bá lọ́wọ́ mi bá jẹ́ 100% owó ẹ̀, 20 wàá gbà ń bẹ́ o, 80 ní tèmi, because o fulfil agreement. So tó bá dọ̀la tí Naira Marley bá jẹ́ kí wọ́n mọ̀ wípé agreement wa ní pé tó bá ti terminate contract àbí tó breach contract, olówó kankan gbà, kò sí nǹkan táwọn bàbá Mohbad máa ṣe o.
Wọ́n máa ṣe.
Kán lọ sí kóòtù dọ̀la, Naira Marley máa win ní wọn o. Ó jẹ́ ká mọ̀ wípé Mohbad lówó l'account òun, kò jáyò pa o. Kò dẹ̀ ṣe lọ́hùn. Kò dẹ̀ ṣe Ọlọ́hun. So nípa ti VDM yẹn, a máa rí pé VDM náà ń ṣe tiẹ̀ ju ti corona gan lọ. So nípa ti bàbá Mohbad, nípa ti bàbá Mohbad, a lè mú bàbá Mohbad, òun ló ní ọmọ ẹ̀. Ibi tí wọ́n fẹ́ dá ara wọn sí, tí wọ́n fẹ́ dùn ta kan dùn ta, bó ṣe ń wọlé tán jáde. Bàbá Mohbad, àwọn náà ní ọmọ wọn. A lè kọ́ wọn wípé bàbá, kí ló tẹ́ ẹ ṣe báyìí? Bàbá, kí ló tẹ́ ẹ ṣe báyìí? Ìgbà kan la máa wò pé a máa máa address bàbá ìpè wáìtí bàbá ṣe báyìí, wáìtí bàbá ṣe báyìí. Àwọn náà lọ́mọ wọn. A lè kọ́ wọn ní nǹkan tó máa ṣe. A lè sọ pé má ṣe nǹkan tó fẹ́ ṣe. Àwọn òdúrà láti sọ fún bàbá mi pé wáìtí ẹ ṣe báyìí. Tó bá dọ̀la kan, tó bá làwọn fẹ́ lọ gbọ́ ọmọ àwọn kan pé àwọn fẹ́ sin, a lè stop wọn. Àwọn náà lọ́mọ wọn.
Àwọn ni.
Tiwa ní pé àwọn ò ní stop láti máa fight for justice. Tá a dẹ̀ máa rí justice gbà. So kó tó wù bàbá kí wọ́n ṣe, wọ́n bá wà lórí DNA pé àwọn ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ikú tó pọ̀ ọmọ àwọn ọmọ lálálálá wọn.
Alala.
Ní táwọn fẹ́ nìyẹn. Kò distract àwa mọ́. Torí a ti fi for over 1.5 years, a ti fi ọ̀nà wọn pé
Ẹ ṣe necessary thing.
Ẹ ṣe necessary things, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Náà tàdé rí i pé bàbá fẹ́ jẹ́ kí everybody dance to his own tune. Kò dẹ̀ lè rí bẹ́ẹ̀ ní QH Radio. Látọ̀dọ̀ tèmi, kò lè rí bẹ́ẹ̀. Àwọn náà lọ́mọ wọn tó tọ́, but we cannot be dancing to baba's tunes. Kò jọra wọn. Àwa máa focus lórí who kill Mohbad, ta ló pa Mohbad. Àwọn tó wà nílé, customer arrest wọn. Ẹ̀tọ́dẹ̀ kọ́kọ́ máa arrest ní àdúrà. Nígbà tí gbogbo àwa tá à ń fight for justice, tá a bá dúró lórí one voice wípé kárí ariwo pé àwọn tó wà nílé nígbà tí Mohbad kú, kí wọ́n arrest gbogbo wọn, ẹ̀tọ́dẹ̀ kọ́kọ́ máa arrest làdúrà. Táwọn òbí bàbá máa sọ wípé wọ́n lè arrest ọmọ òun, because eléyìí kì í ṣe pé ọ̀rọ̀ ẹbí àbọ̀rọ̀ family, is under law, àbí òfin ló wà. Ọmọ kú sínú ilé, gbogbo àwọn tó dẹ̀ wà nínú ilé, under that 12 hours, wọ́n gbọ́dọ̀ kó gbogbo wọn to interrogate them. Ah, láwọn náà pa Mohbad, ṣùgbọ́n wọ́n wà nínú ilé, suspect ní gbogbo wọn. So ibi tá a máa channel energy wa sí nìyẹn. Kì í ṣe pé kí bàbá bá ṣe lábàá bá wọn ṣe. Ìgbà kan bàbá ti sọ pé àwọn support justice, bọ́lẹ́tà lára rẹ̀ pé justice bàbá support, selective justice ní bàbá wa. Ẹ̀ tó fẹ́ jọ́ta bàbá Mohbad, tẹ́ bá ti mẹ́nu lórí ọ̀rọ̀ ọmọ wọn Blessing and Àdúrà, ẹ máa jọ́ta bàbá. Ètò dá wa láre láàrin Yomi Fábíyì àti bàbá nìyẹn. Ká ní pé Yomi Fábíyì jáde tó lọ in the line of DNA ni, bàbá wa máa support Yomi Fábíyì. Bàbá máa support Yomi Fábíyì bọ́bá tí bàbá ti rí i pé game tí Yomi Fábíyì ń play is that Ta ló pa ọmọ? Wọ́n ní pé Yomi Fabiyi ti ń go straight to the point where we are going ni bàbá ṣe ń bá Yomi Fabiyi ní issue. Tá a bá wí àákùbá wí, ọ̀run là ń lọ.
Ọ̀run là ń lọ o.
Ó better ká sóòótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Rally tá lọ ṣe l'Àbújá, kí ló dé bàbá òtí ẹ̀ lè send message àbí ká ṣe fídíò bó ṣe máa ń gbọ́ ọ̀rìn lórí TikTok, bó ṣe máa ń gbọ́ ọ̀rìn lórí social media, kí ẹ tiẹ̀ jáde just 2 minutes pé ẹ̀yin tẹ́ ẹ jáde fún justice for Mohbad o, ẹ ṣé o, ẹ ní rí kú ọmọ iná ọmọ òní jó yín.
Kọ́ tiẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀.
As simple as that. Show some appreciation. Ǹjẹ́ ṣé bàbá ṣe bẹ́ẹ̀? Bàbá ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ pé àwọn kan tiẹ̀ jáde fáwọn. Àwọn tó jáde, wọn jáde torí pé wọ́n jẹ́ family Mohbad. Wọ́n jáde torí pé they are true Nigeria ní tó dẹ̀ kú, ọmọ Nàìjíríà ni. Wọ́n dẹ̀ pa sínú ilé ni. Wọ́n dẹ̀ fight for justice. Bọ̀ kò rí bẹ́ẹ̀ láàrin bàbá àtàwọn family wọn. Èmi rí bàbá àti màmá Mohbad àtàwọn family Alọ́ba as ungrateful people. Bẹ́ẹ̀ mi ṣe rí wọn nìyẹn, torí bàbá Mohbad nìkan kọ́ lọ́mọ ẹ̀kú, gbogbo family wọn ní nǹkan ṣe. Wọ́n lè jáde lórí TikTok láti accuse èèyàn, wọ́n lè jáde lórí TikTok láti bú àwọn èèyàn, bọ́ wọ́n lè jáde lórí social media láti appreciate nǹkan tí àwọn èèyàn lọ ṣe l'Àbújá àti Yomi Fabiyi. Bọ́tọ́ wá jẹ́ pé wọ́n jáde pé DNA protest ń lọ ṣe, ipe Wùmí afẹ́mẹ́ tó bí Mohbad, à ń ṣe DNA protest, bàbá inú bàbá máa dùn sí yẹn. Ṣó yẹ kó jẹ́ bẹ́ẹ̀? Ṣó yẹ kó jẹ́ bẹ́ẹ̀? Ìtàlájì náà tún padà sọ wípé Yomi Fabiyi ó sọ wípé Wùmí sọ wípé Naira Marley ló rán òun láti pa Mohbad.
ló ràn òun.
Kò bá sọ pé Naira Marley ló rán òun, kò bá sọ wípé igbá ló rán òun, kò bá aláwo ni, ìyẹn ò káyé, kò kàn wá.
Kò kàn wá o.
Àwọn ọ̀rọ̀ báyìí wà tó jẹ́ pé wọ́n lè fi distract wa mọ́. Èyí táwa fẹ́ ni wípé kí àwọn police kí wọ́n summon àdúrà. Ohun tí mo ṣe ń mẹ́nu lẹ́dúrà ni pé àdúrà ṣe má búrò Mohbad ni, ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n. Àfi tí Mohbad bá jáde pé wọn kì í ṣe ọmọ bàbá kan náà ló kù. Bọ́tà àmọ́ fọ́ náà ni pé ọmọ bàbá kan náà ni wọ́n. Ó dé wà nílé gbàtẹ́gbẹ̀ kú, and it's almost 2 years now, kò dẹ̀ sọ̀rọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ló ṣẹ́gbọ́n nínú ilé.
Already.
Kò sọ pé nǹkan bẹ́ẹ̀ ló ṣẹ́gbọ́n nínú ilé. Tó máa gbé tí wọ́n tọ́jú ẹ̀ for 2-3 days, tó mọ ibi tá rẹ̀ kú sí, àjẹwọ̀. Gbogbo wọn live ní Nàìjíríà bí ẹni pé kò sófin lórílẹ̀‐èdè. Ọmọ kú sínú ilé for over 2 years, wọn call arrest fún ẹnì kankan. Àwọn tí wọ́n wá sínú ilé ni wọ́n arrest, tí wọ́n sì ń bẹ̀ wọ́n arrest Prime Boy. Prime Boy sọ àtìmọ́lé for over 4 months. Wọ́n arrest nurse, wọ́n tì wọ́n mọ́lé. Àwọn tí wọ́n ò sínú ilé, àwọn tó wá wà nínú ilé ńgbà tó kú ńkọ́? Ìgbà tó ti Prime Boy mọ́lé fún 4 months, kí ni bàbá ṣe? Ṣé bàbá ọba tiẹ̀ jáde, ṣe tiẹ̀ sọ̀rọ̀? Ṣé báwọn èèyàn, àwọn tó ń fight for justice, àwọn ni wọ́n jáde tó ń fight fún Prime Boy? Ṣé bàbá jáde tí wọ́n tiẹ̀ sọ̀rọ̀? No. Ṣé Prime Boy wà nílé ńgbà tí Mohbad kú ni? Kò sí mbẹ̀ bó wọ́n ti Prime Boy mọ́lé. Àwọn tó wá wà nínú ilé ńgbà tó kú ńkọ́? Kí ni wọ́n fi wọ́n ṣe? Ta ni wọ́n ń secure wọn fún?
Ibi tẹ́tí ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ ti parọ́.
Ta ni wọ́n secure wọn fún fọ́nà àwọn tó wà nílé ńgbà tí Mohbad kú? So ibi tí àwọn tó ń fight fún DNA tí wọ́n á ti mọ̀ wípé àwọn ò lọ sọ́dọ̀ DNA àbí pé wọ́n fi DNA distract wa ni wípé àwọn máa channel ọ̀rọ̀ tiwa lórí pé ta ló pa Mohbad, ikú tó pa Mohbad, àwọn tó wà nílé ńgbà tí Mohbad kú, kí wọ́n kọ̀ fún arrest wọn. Àdúrà nìkan dẹ̀ kọ́kọ́ gbé. So tí Wùmí bá ń jáde lọ́la lẹ́nu ẹ pé ẹ Naira Marley ló ràn kó lọ pa Mohbad, kò káyé, kò ká wá. Wọ́n lè fi ẹjọ́ kan distract wa mọ́.
Pé ibi táwa ń lọ yẹn ni ká kọjú sí.
Tá bá fi energy wa tá fi ń bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, tá bá dó lórí pé ta ló pa Mohbad, ikú wo ló pa Mohbad, ẹ máa rí pé aláàánú kan máa dìde, lọ́ọ̀yà kan máa dìde pé kì í ṣe ẹnìkan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, pé àwọn fẹ́ fight fún Ẹ tó pa Mohbad.
Wọ́n gan fẹ́ mọ̀.
Kọ́ call arrest àwọn tó wà nílé ìjọ tó Mohbad kú. So tí bàbá Mohbad bá ń ṣe tiwọn lórí DNA test àti Wùmí, kán máa ṣe tiwọn, káà náà máa ṣe tiwa. Kò sí lábẹ́ òfin tí wọ́n á sọ wípé kí ló dé tá à ń béèrè ikú Mohbad.
Ikú tó pa Mohbad, kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀.
Kò sẹ́ni tó lè sọ. So a lè tẹ̀lé bàbá Mohbad, á ti fìgbà kan respect wọn wípé ah, DNA ọmọ, DNA ọmọ, a lè wá DNA ọmọ títí títí.
Àárí.
A lè fi ṣe 2 years, ẹ lè tún wá DNA ọmọ nísìn.
Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ DNA yẹn, kéèyàn gbé tìṣẹ́gbẹ̀ kan.
Wùmí náà ti fi jẹ́ kó yé yí pé tọ́mọ bá di pé kò jọ ọmọ mọ́, ilé alágbo náà ti pààrọ̀ ọmọ.
Tí ó bá ti bọ́ sí ajẹ́ pé wọ́n jí wọn.
So ṣé yẹn la máa jókòó pé ẹ máa dúró de DNA? Wọ́n ṣe DNA, wọ́n ṣe àlàjù, kò kàn wá.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ tí Ayégbẹ̀ngbẹ̀ àti DJ Babs ti sọ. A ti ṣí ojú òpó lẹ̀ báyìí. Ẹ jẹ́ á gbọ́ èrò ọkàn ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ wà nílé náà, so ká wá mú ọ̀rọ̀ náà ká mú láti bẹ̀.
Èmi tẹ̀ ní.
Ẹ lọ́rọ̀ kan kékeré kan kíkọ́ tó wọlé. A ti ṣí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin aráalé tí ẹ bá fẹ́ bá wa dá sí. Ẹ jẹ́ á sáré náà gan-an torí call tó wà lẹ́yìn call mọ́rí mi ni.
Ẹ kúlẹ̀ ọmọ rẹ mí kí gbogbo ilé o.
Ẹ jọ máa mo fẹ́ ẹ jẹ́ ká sọ Èkìtì díẹ̀.
Kí mọ́rẹ̀ mi
Àwa gan fẹ́ sọ Èkìtì báyìí.
Ó kéré okun o.
Ó ṣẹ́ dànù.
Okun ò sí bí báyìí.
Okun ò sí bí o.
Kò sókun bí.
Wọ́n ló kún.
Lánàá ìmọ̀ bínú àná o, ìmọ̀ bínú àná.
Ta ló bímọ?
Kì í ṣe tòmí.
Àpò ewu ọmọ o.
Kì í ṣe tìka tó ṣe fún mi lánàá.
A kú ewu ọmọ.
Ibi tí mo wà.
A kú
Sáfíìsì ibi kìmẹ́ ànẹ̀ òun lè sùn.
Ẹ ẹni
Ṣé sáfíìsì ibi kìmẹ́ ànẹ̀ òun lè sùn ọ̀sẹ̀.
Wọ́n ní
À ta lẹni kò sún wọn?
Ọ̀há ẹ̀mẹ̀.
Ẹ tó bímọ là ń kí pé ewu ọmọ, ta ni ò sùn wọn nísìn?
Ẹ̀yin lẹ ní kí n sọ Èkìtì o, mo tún sọ́dọ̀.
Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá, Yorùbá kọ́ lẹ̀ ń sọ.
À ń gbọ́ yín.
Ẹ sọ Yorùbá.
Bínú àná, mo ní mo appreciate nǹkan tẹ́ ẹ ṣe fún mi lánàá.
Ok.
Mo ní sáfíìsì ibi tí mo wà ní ò dáa.
Ẹ̀yin lè gbèkìtì.
Àwa gbé.
Ẹ gbèkìtì.
Ẹ̀mí ni òdodo ọ̀rọ̀ ni.
A sì ní kọ́ yín.
Mo mọ̀ pé ìjìnlẹ̀ lẹ́gbọ̀n gbogbo ilé tí mo sọ yẹn báyìí, èwo lẹ rí gbọ́n bẹ̀?
Ebi ẹlẹ́nìkan bímọ, ẹlẹ́nìkan bímọ ni.
Ẹnìkan bímọ náà ni, ẹnìkan bímọ ká lọ bá.
Ẹ tún wá ẹlẹ́nìkan halẹ̀, ẹlẹ́nìkan halẹ̀ mọ́ yín.
Wọ́n halẹ̀ mọ́ aláàjì, wọ́n halẹ̀ mọ́ aláàjì àtàwọn ọmọ ìbejì.
Mọ̀mọ́ Èkìtì.
Èmi nìyẹn o. Ṣé rí, wọ́n máa ń pòwe kan lọ́dọ̀ wa, wọ́n ní kò sí bó ṣe lè gbọ́kẹ́rẹ́ gbọ́kẹ́rẹ́ kó gbọ́ ń ara kúkú ń ara kúkú ní mo sọ fún yín tẹ̀ gbọ́ kankan bẹ̀ yẹn.
Àwọn ọmọ kápẹ́tọ̀ Ẹ bá ti wá sọ fún akọ́kẹ́rẹ́ lẹ̀ ń sọ amọ̀kẹ́rẹ́.
Tó bá jọ kẹrẹ ni agbọ́ yẹn.
Ọ̀kẹ́rẹ́ dùn wọn pa.
Ọ̀kẹ́rẹ́ gan, ọ̀kẹ́rẹ́ ni àti ọ̀yà.
Àtọ̀yà, ẹ ṣe yé Èkìtì.
Mo kí gbogbo àwọn ìyá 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 wa àti bá gbogbo àwọn bàbá bàbá wa.
Kí gbogbo yín.
Ẹ ṣe àkú àtótónu lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ọlọ́run ní jẹ́ kó ní kálukú kó wá fi rú ẹ̀ gbá.
Àmín.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, wọn ní fòkú ọmọ káyìnì kọ̀ọ̀kan wa mọ́lé.
Àmín o.
Lágbára Ọlọ́run, ilé tó kù kọ́dún ẹ̀ parí. Ibi tó bá ti wà nínú ọjọ́ kan, ọ̀sẹ̀ kan, oṣù kan, tọ́dún èkó kò ní jẹ́ tiwa.
Àmín o.
Ire ayọ̀, ìgbà àlàáfíà tó bá ti wà nínú ọjọ́ kan, ọ̀sẹ̀ kan, oṣù kọ̀ọ̀kan tọ́dún èkó, òun ló máa jẹ́ ìpín tiwa lágbára Ọlọ́run. Ẹrù tábí amọ̀ òkè wọn ní gbé káwa mọ́lé.
Àmín o. Àmín.
Ẹ rí, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run yìí. Ó kàn jẹ́ pé àwọn tí Naira Marley ti máa sùn sí kóòtù ó pọ̀, ó ti rọra rẹkẹ báyìí, ó ti ń wo gbogbo wọn, torí ibi tí Naira Marley ti sọ fún Wùmí pé kó lọ pa Mohbad, á túbẹ̀ jáde.
Ọ̀pọ̀.
Tó bá jẹ́ pé wọ́n ká ọ̀rọ̀ yẹn sílẹ̀ ń gbà yẹn, á ní kó gbé kíní fídíò tó fi ká ọ̀rọ̀ sílẹ̀, á ní kó gbé jáde àti proof. So lórí ọ̀rọ̀ ilé tààràtà kan prolong matter DNA DNA lójoojúmọ́ ayé yìí, eléyìí tó bá ti wu bàbá Mohbad, ó ní kó fúnra ẹ̀ yàn. Ọ̀rọ̀ ìjọ bí nǹkan tí ayé bọ̀bọ̀ sọ àti Jídé Bàjẹ́, ọ̀rọ̀ díẹ̀ àbí ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀, Mohbad, ikú tó pa Mohbad ló kàn wá. Tó bá wu bàbá Mohbad, kó gbọ̀nà bí bó ṣe máa rí property ọmọ ẹ̀ gbà. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n gbé àbíkú Ọmọlé lọ́wọ́ lórí ẹ̀, torí wọ́n ti gbé òkú ọmọlé lọ́wọ́ báyìí. Tó bá tún gbà pé kán gbàgbé kó ọmọlé lọ́wọ́ lórí ọ̀rọ̀ property ọmọ ẹ̀, ó kù sọ́wọ́ ẹ̀, torí nǹkan ṣẹ́ṣẹ́rẹ́, nǹkan ṣẹ́ṣẹ́rẹ́ ó máa ń gò ṣiṣẹ́ lójú ni. Mi fẹ́ fèdè Èkìtì sọ yẹn kẹ́bàá lè gbọ́, torí wọ́n lè promise bàbá Mohbad pé gbogbo nǹkan tó jẹ́ property ọmọ ẹ̀ pé òun náà máa kó fún, ká ti promise ẹ̀ ní àfù ẹ̀, kó wá jọ́ lójú bí nǹkan míì, kò dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ fi síbí tami sókun fún òun ni. Eléyìí tó yẹ kó kúkú jà báyìí, kó jà, kó gba glory lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀, kó lè gba nǹkan tó jẹ́ tọmọ ẹ̀. Tó bá ti fàbí kó owó, tó bá ti fi tán, wàhálà àti ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ta wá o, adúró gidigba láti mọ irú ikú tó pa ọmọ yẹn. Kì í ṣe pé bóyá lẹ́yìn kankan tó fẹ́ pín nínú property Mohbad gẹ́gẹ́ bí nǹkan tí ayé bọ̀bọ̀ sọ, bẹ́ẹ̀ kíru eléyìí kó má máa ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀‐èdè wa. Àdẹ́ gan-an ṣẹ́wárí ìjọba Nàìjíríà? Ọjọ́ tí mo ti rìn mí rírú ìjọba ilé lọ́nà rí o. Nǹkan tó ń ṣe nípa ti Boko Haram, nǹkan tí ìjọba Nàìjíríà ń ṣe nípa Boko Haram, òun náà ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Ìjọba Nàìjíríà ló gbà àbọ̀dé Boko Haram wá bá wa. Ẹ wò báwọn Boko Haram ṣe lọ ṣe meeting lánàá. Gbogbo Boko Haram tó wà ló gbàdà papọ̀ lánàá tó lọ ṣe meeting. Ẹgbọ́n, ṣé Tinubu á sọ pé òun ò gbọ́? Àbí kí ló mọ̀ ìjọba Nàìjíríà ní pé ká lọ yan bọ́ǹbù pa wọ́n níbi tó ti ṣe meeting yẹn? Tó o bá ń ṣàwọn ló gbàbọ̀dé mọ́ Boko Haram bá wa, so àwọn náà ló tún gbàbọ̀dé àìtí rí justice fún Mohbad, àwọn ló gbà bá wa. Torí èmi ò tí ì rí case tó simple bẹ́lẹ̀ rí tó rọ̀ ó ju ẹ̀kọ́ lọ. Afọ́jú gan tí afọ́jú tí ò rí iná, tó bá ní kó wá dájọ́ ẹjọ́ Mohbad, ó mọ ẹ̀ka tá a dá. Odi tí ò gbọ́ràn, tó bá lè fọwọ́ ṣàpèjúwe fún, ó mọ irú ẹjọ́ tó máa dá lọ́rọ̀ Mohbad. Bẹ̀tẹ̀ àwọn ló kó kù láwọn ìjọba Nàìjíríà yẹn. Á jẹ́ mọ̀ pé èèyàn kan ló wà nídìí ọ̀rọ̀ tó rò fi ké ìṣẹ́dá. Ó jẹ́ pé ẹni yẹn mọ Tinubu, wọ́n jọ ń jẹ nínú àwo, wọ́n jọ ń jẹ lérewé. Ó pẹ́ tá kì í sọ̀rọ̀ torí kò lè fà rí bẹ́ẹ̀. Wọ́n mà rí case tó burú ju ti Mohbad yìí lẹ́yìn tí Mohbad táwọn ọlọ́pàá ti dá sí. Àbí bẹ̀tì ẹ̀bẹ̀ là ń bẹ òṣìkà kán jẹ́ kéèyàn ráàyè ṣe ti olúwa ẹ̀. À ń bẹ ìjọba Nàìjíríà, à ń pàrọwà sí wọn kán dá sí ọ̀rọ̀ Mohbad. Tó bá lẹ́sẹ̀ tó ṣe nìkan nínú wọn, kán dáríjì, torí Mohbad ti di olójú mẹ́rin báyìí. Ó rí gbogbo nǹkan tá à ń ṣe. Kó má di pé wọ́n máa gba ìdájọ́ gbígbóná nígbà bá yá lórí ọ̀rọ̀ Mohbad, kó má jẹ́ pé àkọ́bí wọn náà máa fi di àbígbẹ̀yìn wọn, kó máa jẹ́ pé ó tún máa lọ sí pẹ̀lú ẹ̀. Àfàsìkò ìrọ̀ wọ́n ní o, àfàsìkò ìrọ̀, àfàsìkò bàbá Tinubu àti Sanwó-Olú, àfàsìkò ìrọ̀ wọ́n, torí àwọn ló kẹrẹ̀ bá wa tó jẹ́ pé tí Wùmí fi ń rìn falala falala, tó fi ń yan fandafanda. Kí ló dé? Ókè, wọ́n ní wọ́n gbé wọ́n tẹ̀dílé lórí pé wọ́n wá ṣèbí àwọn náà ló kì í láyà, àwọn ló kì í láyà pé ẹ̀ ṣèbí àwọn wà lẹ́yìn ẹ̀, pé kó máa gbé lọ, pé wọ́n wà lẹ́yìn ẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, ta lẹ rí? Ẹ wo ọmọ Ràmọ́nì náà, ọmọ Ràmọ́nì tó ní wọ́n gbé wọ́n tẹ̀dílé. Ọjọ́ wo náà mú ọmọ Ràmọ́nì báyìí látọdún bíi mélòó kan? Ẹ àwọn lápò lè wájà, àwọn lápò lóko wá mu níjọba Nàìjíríà. Àwọn gan ló máa kó àwọn pípò wọ̀nyí lọ́nà tó máa fi rìn àwọn ní. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run ò tí ì mú, Ọlọ́ọ̀ba ò tí ì dá o. Ọlọ́ọ̀ba ò tí ì dá. Ọlọ́run ló tẹ̀ ń ṣèdájọ́ àfẹ̀yìnpẹ́ ẹran. Lẹ́ẹ̀kan sí, bàbá Mohbad, ẹ jẹ́ kó rí yín straight lórí ọ̀rọ̀ ọmọ yín. A sọ pé ká má ṣe DNA test ọmọ yín ò, ṣùgbọ́n ọ̀nà tààrà, ọ̀nà tó tù ní kẹgbà ṣe. Ẹ má jẹ́ kó tún gbé yín ní gógó bí àṣà ayé bọ̀bọ̀. Ẹ má jẹ́ kó mi tó kó tún tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu lórí ọ̀rọ̀ DNA. Ẹ má jẹ́ kó fi òkèlè kékeré kó fi gba ńlá kúrò lọ́wọ́ yín. Ẹ̀kọ́ gan ti fojú mímu wọn látọjọ́ tó ti sọ pé kí Wùmí lọ ṣe DNA test, tó ti ń yọ́ bọ́rọ́, tó ti ń yọ́ bọ́rọ́, tó ti ń yọ́ bọ́rọ́. Ṣé wọn mọ̀ pé nǹkan kan ló wà nídìí ẹ̀ ni? Ó yá nìṣẹ́, ó máa sọ́tán. Ó ní wọ́n pààrọ̀ ọmọ nílé alágbo. Wùmí fúnra ẹ̀ gan, wọ́n sì máa pààrọ̀ òun fúnra ẹ̀, torí ó kú lọ, ó kú lọ, ó sùn lọ nígbà táyé tí ìyá alágbo pààrọ̀ ọmọ lọ́wọ́ ni.
Láì ṣe hospital ló bímọ sí hospital la gbọ́ pé wọ́n ti ń pààrọ̀ ọmọ. Àgbọ̀rú ẹ̀rí kan sọ pé wọ́n pààrọ̀ ọmọ nílé alágbo ẹ́ àbí?
Àwọn mélòó ganan bí
Ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ẹ́. A mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ tí ń dọwọ́ bò, Ọlọ́run máa tú àṣírí gbogbo yín, á tú gbogbo nǹkan tẹ̀ tí ń dọwọ́ bò ní kọ̀kọ́. Ọlọ́run á tú àṣírí gbogbo yín ní gbangba lórí ọ̀rọ̀ ikú Mohbad pẹ̀lú ọ̀rọ̀ àdúrà, àdúrà, àdúrà lọ́ba. Wọ́n ní wọn kì í bá yàn tán ju èmi ni mo bí tẹ̀lé ẹ̀. Mo ti sọ̀rọ̀ yìí nígbà kan, ìwọ náà bí tẹ̀lé Mohbad. Mohbad ló fọmú sílẹ̀ tó gbé. Ọlọ́mọ mà jẹ́ kó rí ìdájọ́ gbígbóná lórí ọ̀rọ̀ ikú ẹ̀gbọ́n ẹ̀ yìí, káyé ẹ̀ má bàa dáradára gbẹ̀yìn ayé ẹ̀. Tó o bá ti lè jẹ́wọ́ ikú tó pẹ̀gbọ́n ẹ̀, torí ìwọ báyìí ó mọ kọ̀rọ̀, ó mọ gbangba ikú tó pa Mohbad. Tó o bá ti jẹ́wọ́, kó jáde síta kó wá jẹ́wọ́ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Ọlọ́mọ má jẹ́ kó ṣe gẹ́rí jẹ́ gẹ́rí jẹ́, torí ẹnìkan lòun ò gbọ́ nǹkan tó ń pè ní gẹ́rí jẹ́ lánàá. Èkìtì, èdè Èkìtì ni nǹkan tó ti dọ̀ bí àkísà, bí aṣọ tó ti fàjà, òun náà pè ní gẹ́rí jẹ́.
Àwa tiẹ̀ àti àwa gbọ́.
Àti nǹkan tó ti gbọ̀n bí ewé ọ̀gẹ̀dẹ̀ gbígbẹ, òun náà pè ní gẹ́rígẹ́. Kó má ṣe bẹ́ẹ̀ láyé ẹ ṣe máa dàgbẹ̀yìn, ayé ẹ máa gbọ̀nù gbó níbi èlùbọ́. Bẹ́ẹ̀ ni ayé àdúrà ó máa kùnù gbó bí èlùbọ́ ni tó o bá ti jáde síta kó wá jẹ́wọ́ ikú tó pẹ̀gbọ́n ẹ̀, torí òun nìkan lọ́nà òtítọ́ àti ìyè lórí ọ̀rọ̀ ikú tó pẹ̀gbọ́n ẹ̀. Láì ṣe pé ó jáde, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀. Wọ́n ní ṣègbè ọmọ ìyá ọmọ bàbá wà ń bẹ̀. Ókè, ọ̀rẹ́ ìkan lára àwọn tó wà ń lé tá ló sọ̀rọ̀ lórí platform kan, tá ló jáde, ó dúró gidigba pé ibi tán bá fẹ́ gbọ̀rọ̀ lọ pé òun wà ń bẹ̀. Ǹjẹ́ bàbá Mohbad tẹ̀ ṣiṣẹ́ tọ̀? Ṣó ṣiṣẹ́ tọ̀ bọ́ ìhún? Ọ̀rọ̀ Yomi Fábíyì òun ló wo koko mọ́. Ókè, Yomi Fábíyì nìsín, tó bá jẹ́ pé ìṣe tí Yomi Fábíyì ṣe gbé ọ̀rọ̀ kan rí justice fún Mohbad dání ni bàbá Mohbad ṣe bá pakuru mọ́ gbàgbó dáadáa ni. Ṣé àti tọ̀rọ̀ ti wá báyìí? Ẹ wo gbogbo ọ̀nà tọmọkùnrin yẹn gbà tó gbà pé ká lè rí justice fún Mohbad, tó jẹ́ pé bàbá Mohbad ló ń dabarú ẹ̀. Tí gbogbo yín tẹ́ bá jẹ́ ká rí justice fún Mohbad, ìdájọ́ Ọlọ́run gbígbóná ló máa sọ̀kalẹ̀ sórí gbogbo yín, àti bàbá o, àti ìyá o, àtàbúrò o, àti family o. Bàbá Mohbad gan kò tí léere wá, kò tí léere wá. Family ẹ̀ mélòó lẹ rí tó jáde láti yọjọ́ tá a ti sọ̀rọ̀ Mohbad jọ eléyìí tó wá jáde pé òun lòún rí fìsàn sí wọn pé wọ́n máa bí ọmọ ológo kan? Àtọjọ́ tó dẹ̀ ti sọ tó ti kẹ́yìn ẹ̀ wọlé, ṣé wọ́n tún padà jáde? Ṣé wọ́n padà jáde? Ibi tá ẹ ti mọ̀ pé bàbá Mohbad gan kò sáyè kankan tó wà lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ ti léere wá, kò ti léere wá. Ìyàwó tó fẹ́ gan tó tún bí Mohbad kò ti léere wá. Oníjó pàdé onílùú wọn lọ́nà ni wẹ́ẹ́ lójó ṣe orí burúkú pàdé orí burúkú lọ́nà. Ẹ wo eléyìí tí mo tún ní sọ lẹ́ni nìyẹn, ẹ máa bètò bọ̀.
Ẹ ṣeun.
Ọlọ́run akẹ́yìn gbogbo ṣe èrò lọ o.
Àmín, àmín, àmín.
Tó Mọ́rìmí Àjàsọ̀rọ̀ sọ̀rọ̀. DJ Babji, ẹ̀ ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan.
Ọ̀rọ̀ tèmi tí ẹ fẹ́ sọ ni wípé ọ̀rọ̀ tí ayébọ̀bọ̀ call attention wá sílẹ̀ kan nígbà tí wọ́n ṣe protest ọdún 2 tó lọ ní ọ̀sẹ̀ tó kọjá yìí, àmọ́ rẹ̀ bí alọ́ba wọ̀ kan níbi protest.
Wọn nídìí ẹ̀.
Àkúrà àti.
Bọ̀ wọ́n fẹ́ ká dúró tàwọn níbi ti DNA.
Pẹ̀lú ẹ̀kọ́ ètò.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò máa o.
Mo gbọ́ tí mi gbọ́ yányán wọn lẹ́ǹkan, kò rọra gbọ́ ẹ káàbọ̀. Ẹ kò rọra sọ wọ́rọ́.
Wọ́n ti èjì Wọ́n ti sọ̀rọ̀ pé wọ́n ní ẹ̀jẹ̀ ń lọlẹ̀, wọ́n lẹ́jẹ̀ àwọn pé.
Ọ̀sọ́ kankan. Ẹ̀jẹ̀ lọ́lẹ̀ òkè máa bá mi ṣe máa bá wọn búùzẹ̀.
Àṣẹ tí ẹ̀ gbọ́ yányán díẹ̀ yẹn, wọ́n kanra wọn gídígbò táyì wọ́n forí wọ́n ti ẹ̀ sọ.
Káàbọ̀ ni.
Ó ní yan yan wá. Ẹ káàbọ̀ sórí ètò wa. Àwa nìyẹn.
Ẹ̀kú ètò. Ẹ mo gbọ́ gbogbo, mo kí everybody o. Mo ṣe mo kí ìyá Èkìtì tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tó ń sìn, mo kí everybody, mọ́mí, mama lọ.
Gbogbo yẹn
Lọ́lí màmá.
Àwọn orúkọ náà ni Mama Loli.
A tún ti fọdún ẹ wá tún ní mama lọlì.
Mama.
Ìyẹn
Mama Lọlì. Another orúkọ nìyẹn, Mama Lọlì.
Àbí.
Anyway, ṣẹ́rí bàbá Mohbad ní stage tó dé yìí, Stage tó dé, kò kíá anything mọ́, kò fẹ́ kí ogún ọmọ yẹn kó lọ síbi kankan. So tó bá ní kó compromise gan pẹ̀lú nípa ti DNA yẹn, a ṣe ní stage tó wà yìí o, a ṣe é, a kúkú wò pé òun ò ní nǹkan kan láti lose, ó yá, ẹ jẹ́ àjọ pín kọ́kọ́ kó ní ká máa lọ́ọ̀lù ẹ̀, which is not the right thing to do, because wọ́n ti wà so eager lórí ọ̀rọ̀ owó, orí ọ̀rọ̀ ogún jù. Bí ẹ ṣe ń sọ kíní justice for Mohbad yẹn, wọ́n lè má tiẹ̀ bọ́dà ń pẹ̀ mọ́, but níjọ́ wo rèé tí mo rí tó ṣe interview o, ó yìí sọ pé òun fẹ́ justice for Mohbad ṣá. But tó bá fẹ́ justice for Mohbad yẹn, gbogbo nǹkan tá a ti ń sọ ni pé kán arrest gbogbo àwọn tó wà nínú ilé. So tó bá arrest gbogbo àwọn tó wà nínú ilé, ọ̀rọ̀ á máa jáde lẹ́nu wọn. But tó bá arrest àwọn tó wà nínú ilé, wọn ò ní ṣe nǹkan kan, àwọn ọlọ́pàá ò ní ṣe anything. Wọ́n kàn máa wò ní kò wọ́n dẹ̀ ní rí justice gbà. But mo gbọ́ ní platform kan ṣá tó ń sọ wípé àwọn lawyers kan náà tún ti ń dìde. How far that is true, I'm not sure. Wípé àwọn lawyers kan náà tún ti ń dìde láti try láti gba justice fún Mohbad ṣá. Ṣáwọn ni critical thinkers wọn?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ṣé ti bàbá náà ni?
Bẹ́ẹ̀ni.
Bàbá náà.
Ṣé bàbá máa gbà kan ṣe báyìí? Ọlọ́run, èmi ò ní much láti sọ. Nǹkan tí mi fẹ́ sọ nìyẹn pé tó bá jẹ́ pé bàbá yẹn, tó bá ní kó ṣe nǹkan tó ní kó ṣe tá a ti ń sọ yẹn, tó jẹ́ pé ọmọ yẹn ó lè má jẹ́ positive ni, kán wá lọ kán lọ pàdé àpòpọ̀, kán ṣe gbogbo ẹ̀, á ní kán ṣe bẹ́ẹ̀ kó sódà owó yẹn á lè wọ́wọ́ ẹ̀. Ó wà desperate. Ọlọ́run á fún wa ní justice.
Àmín o.
Ẹ ṣe. Ayé gbẹ̀ngbẹ̀ àti DJ Babs J.
Yes, ma. Màmá.
Ẹ má wọrí, màá sọ̀ sí wá lágbọ́rọ̀ lọ́hùn.
Láìpẹ́ láì jìnnà, àwa náà retí.
All right.
Yes ma.
Ok. Ẹ ṣe, ẹ máa dé tò lọ.
Ẹ ṣé gan ma. Yes, ma.
Thank you.
Yes ma. Ah, ọ̀rọ̀ tí. Ẹ káàbọ̀ mà.
Hello.
Yeah.
Mo kí n.
Àwa nìyẹn mà.
Aláàjì, ẹ kú ètò sà.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ayé bọ̀bọ̀, mo kí yín o.
Yes ma.
Ẹ kú ohun látàárọ̀.
Yes ma.
Mo kí gbogbo ilé o.
Yes ma.
Ẹ ṣe àdúpẹ́. Mo kí màmá wa o, Lọ́lí màmá, àgbáyé àdálẹ́ o.
Àmín mà.
Mo tún dẹ̀ kí great Lọ́lí màmá o. Àjíǹde ara máa jẹ́ fún wọn o.
Àmín.
Ẹ ṣe, ẹ kú gbogbo gbà o. Mo dẹ̀ kí gbogbo ẹbí lápapọ̀ láì dé nìkan kan sí o. Ẹ ṣe gan ni. Ẹ Jídé Babs, ẹ ṣe. Ìmọ̀ pé àsọ̀rọ̀ yìí náà lánàá pé ó sọ̀rọ̀ díẹ̀ ní sọ̀rọ̀ díẹ̀ ní. Inú mi dẹ̀ dùn pé gbogbo ibi tí ẹ̀yin àtàyè bọ̀bọ̀ sọ̀rọ̀ sí, ẹ ti sọ kò sí nǹkan tó kan àwa kan ọ̀rọ̀ DNA. You understand? Kì í ṣe pé bóyá pé we are not totally interested in it, but nǹkan táwa ń demand fún ni pé kí ló pa Mohbad. Ṣó ti yé yín? Even tó bá jẹ́ pé ọmọ yẹn truly àti ẹ̀ fight fún DNA pé ókè o, ọmọ ọ̀rọ̀ issue DNA ò jáde, wọ́n dẹ̀ pa ọmọ yìí báyìí, kí ni bàbá Mohbad fẹ́ máa tọ́ka sí tó ń dá wọn dúró láti wá DNA fún ọmọ? Ṣẹ̀mọ́ wá ti sọ oríṣiríṣi Jídé Babs lánàá. Gbogbo strategy àyíkò tó sọ pé àmọ́ tó máa lọ permutate, kọ́ lọ ṣe permutation, kọ́ ṣe substitution gan. Ìyẹn kọ́ ní issue tiwa. Jídé Babs, àwọn òbí Mohbad wà láyé ńgbà tí Wùnmí sọ pé àwọn òun lóyún. Wọ́n dẹ̀ ní ìyá Mohbad sọ pé kọ́ lọ ṣe DNA ọmọ yẹn, bóyá kó tó bímọ, after shortly after àgbà tó bímọ. So kí la ṣe máa fi ọ̀rọ̀ DNA máa fi kó wa lómi ọbẹ̀ jẹ́, máa fi distract wa? A dẹ̀ ti gbọ́ gbogbo nǹkan tó tún tẹ̀ ẹnu bàbá Mohbad jáde. Wọ́n mọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sọ́dọ̀ ọmọ ẹlòmíì. Adi ò lè kú kọ́ dẹ́yìn ẹnu.
Kọ́ dẹ́yìn ẹnu.
Nǹkan ò lè ẹni ò lè di méjì kínú bá kínú bí ni tó bá jẹ́ tàn inú àwọn adùn. And this is the same ọmọ tẹ sọ pé ó kẹtọ́ tẹni kí Wùnmí kò kì í ṣe alọ́ba, kó má bí orúkọ alọ́ba. And láti Jidibas, for the past 2 years, where were you? Even when Mohbad was alive, tó yẹ kẹ́ ti jàjà pé ṣóun ló lọ́mọ, òun kọ́ ló lọ́mọ. Tí wọ́n fẹ́ máa fi yẹn distract wa. I still remain Jide Babs Ayébọ̀bọ̀.
Yes ma.
The question is, we should ask Baba Mohbad, where does it belong? Let's ẹ jẹ́ ká invite wọn gan. Gbogbo ìtọ́ ń ṣe yẹn pé kí wọ́n ti ń porúkọ ẹ̀.
Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń ṣe tó ń sọ pé àwọn ń ṣe chat, wọ́n ṣe pé kínní, wọ́n á ní wọ́n gbèyàn sókè. Now, in the past two chat tó wọ́n sùn tó ti ṣe, wọn ọ̀gbẹ́ni kankan sókè kó wá fún àwọn léèrè question. Ṣé tó bá jẹ́ pé bàbá Mohbad náà ló ń fowó gba lọ́ọ̀yà lórí ẹlẹ́ẹ̀kẹta, tẹ̀dẹ̀ ń gba lọ́ọ̀yà tẹ̀rẹ̀ result, will you continue? Then bàbá Mohbad should come pé ṣé àwọn náà gba lọ́ọ̀yà ni àbáráàlú ló gba lọ́ọ̀yà? Tó bá jẹ́ pé aráàlú ló gba lọ́ọ̀yà, kí ni objective aráàlú láti fi gba lọ́ọ̀yà? Àwọn wá jókòó ní ìjókòó pé ẹ mo ti gba lọ́ọ̀yà méjì, àwọn làwọn wà in control. In control of what? In control of what? Kí ni memorandum of understanding tó sign? Àwọn ṣẹ́rí tá a bá sọ̀rọ̀ ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, à ń fẹ́ máa padà sẹ́yìn so that à lè mọ ibi tá à ń lọ. Jídébà, ìdí ni wípé wọ́n sọ ti pé ẹ̀ẹ́dẹ̀ tún wò náà up to ibi tá a ṣì wà yìí, àwọn tó ń sọ̀rọ̀ àdùn bàbá Mohbad tó jẹ́ pé wọ́n fò pé àwọn làwọn lẹ́nu bẹ̀ lẹ́nu bẹ̀, critical works.
Critical thinkers.
Kí ni strategy to provide when everything was glaring from the onset, from the get go? Ìgbà tá a gbọ́ pé lára yín, ṣebí Bukky Jesse fúnra rẹ̀ ló sọ wípé bàbá sọ pé ọmọdé yìí, ọmọ wọn, àkọ́bí wọn, Blessing ló pe àwọn. Ẹ jẹ́ ká bí bàbá, bàbá, what do you know on the issue of pé ẹ ń sọ pé ẹ lọ sílé, ẹ ṣe pé kí ló ṣe before you went home? Ẹ dẹ̀ tí wàá dispel àbí pé ẹ tí wàá sọ pé rárá, nǹkan tí Bukky Jesse sọ pé ẹ Blessing sọ fún yín, ẹ sọ pé rárá ló pamọ́ yín. Are you saying the whole truth and nothing but the truth? Hey, let's call a spade a spade. Ẹ lè máa fi pé ọ̀rọ̀ pé DNA ò ṣe DNA. Even àní kó má jẹ́ pé bóyá pé ọ̀rọ̀ DNA ó wà involved. Ṣé ìyá mi ló pa Mohbad ni? That little boy is innocent. Ẹkún ọjọ́ ọ̀la wọn ni. Because gbogbo nǹkan tó ń gbogbo story tó ń write fọ́mọ yìí is going to haunt them. Ọ̀rọ̀ tí ò ní tán ni, torí ọmọ tó bá dàgbà tó níyàwó, kò lè ever kò lè kúrò ńlẹ̀. Especially when there are similar incidents tó bá tún ṣe, tó bá ṣẹlẹ̀ sí, tó bá rántí, wọn máa pọmọ ilẹ̀kùn ni. Ọlọ́run bá gbogbo wọn ṣe pé kì í ṣe lóyìnbó náà bí ọmọ yẹn sí o. Ọlọ́run rí ìgbà wọn ṣe gan ni, because tó bá ti di pé ọ̀rọ̀ dá lẹ́nu ọmọ yẹn, àwọn gan náà àfikún ya sọ́lẹ̀kẹ̀. Yes, ayé bọ̀bọ̀, because wọ́n ti da psyche ọmọ irú náà. Ẹ ti fi ọmọ yẹn sí everlasting trauma tó yẹ pé Ọlọ́run nìkan ló lè yọ kúrò.
Ló lè yọ kúrò ńbẹ̀.
Kí náà fà tá a fà tán? Kí lẹ mọ̀ ń sìn tẹ́ kí lẹ mọ̀ tẹ́lẹ̀ tó ṣẹ̀wá jẹ́ pé ẹ mọ̀ nísìn?
Ẹ mọ̀ nísìn.
Àti rí àwọn èèyàn tó tún sọ wípé yàtọ̀ sí pé Blessing sọ fún yẹn fúnra yín, lẹ tún sọ pé ẹ tún sọ fáwọn kan. Àyàmí nǹkan said the same thing. Ẹ dẹ̀ wá ń dà wá ríboríbo, ẹ̀ ń sọ pé ẹ gba lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà tẹ gbà rí nǹkan tó ń ṣe. Ṣé táwọn èèyàn bá tó bá fowó tó bá ra nǹkan tí nǹkan yàn bá tẹ́ wọn lọ́rùn, ṣé wọn ò lẹ́tọ̀ọ́ láti sọ pé kinní yóò tẹ́ mi lọ́rùn ni?
Bẹ́ẹ̀ni mà.
Àbí téèyàn bá gbàyàn sí pé bá mi ṣiṣẹ́ báyìí, tí ò bá tẹ́ mi lọ́rùn, ṣé mi ò ní right láti sọ̀rọ̀ ni? Kí ni àwọn nǹkan tó sọ fún lọ́ọ̀yà? Bàbá Mohbad àti Sam, we need to invite them and engage them. What did they know? Kí ni àlàyé tí bàbá Mohbad ṣe fún wọn? Gbogbo effort tẹ́ ẹ̀ put lórí àwọn tí wọn mọ̀ ń pẹ̀ yìí, why can't you put it on your own children? Tó wà ń bẹ̀ ńgbà tọ́rọ̀ ṣẹlẹ̀, àdúrà wà ń bẹ̀, dàrúṣà wà ń bẹ̀. Why can't you press further or press charges on these people? Àkọ́bí yìí tó sọ̀rọ̀ fún yín tó ní ẹ ọkọ̀ òun ní kò má sọ̀rọ̀, ṣe báwọn ló bá ń kàrí mọ́ sọ̀rọ̀ yìí? Àbí robot ló yín lọ̀rọ̀ pa gbọ́ ni? This is the same Blessing tó sọ pé sọ nǹkan sínú kínní tẹ sọ pé rárá, ọtí ìgbà tó pè yín tẹ jẹ́ wọn fàlàjì. Ẹ̀dẹ̀ ẹ wá sọ pé àwọn kan sọ pé ẹ tó bá sọ̀rọ̀ fún ayé bí bàbá Mohbad, they come for them. Come for who? What do you know? We are not shouting here. We are speaking senses. We are speaking with facts. Don't be it ẹ má jẹ́ mouthpiece bàbá Mohbad now. Let him come out. Àwọn tó ń sọ pé ká direct ọ̀rọ̀ sí wọn, ká má bàa fáànù sanwó in the first place, ṣé bàbá Mohbad lọ gba lọ́ọ̀yà fún ni? People come together, wọ́n rally round láti gba justice. Don't forget bàbá Mohbad. Ẹ̀yin kọ́ lẹ béèrè fún justice, aráàlú ló béèrè fún justice now.
Bẹ́ẹ̀ni.
Aráàlú ló fight tooth and nail tó fi lọ exhume ọmọ yẹn.
Ìgbà tó dẹ̀ exhume ẹ̀ tán, they spring into action. Wọ́n rally round, wọ́n dánwó papọ̀ all over the world. And all you can say is that this is the same SAN Shittu thirty the book inú voice note ẹ̀yìn àtàrífà pé owó tó fẹ́ lọ fi gba SAN Shittu wọn ṣe wá kó wá fún yín. Ẹ̀yin lẹ wà ní in charge of owó, kẹ́ lọ fix owó yẹn.
Bẹ́ẹ̀ni.
I mean, where is that done? Etí mélòó ló ń gbọ́rùn nǹkan bẹ́ẹ̀ yẹn? And that's why when people are saying they are just, it's self-aggrandizement. Ọ̀rọ̀ owó ló jẹ́ yín lógún. Ibo ló gbé tí ń ṣerú ẹ̀? Ẹ wọn lè fi ọ̀rọ̀ DNA wọn. Ìgbà tí VDM kọ́kọ́ tó kọ́kọ́ raise ọ̀rọ̀ DM, ṣebí wọ́n bully VDM ni.
Wọ́n bully ẹ̀, bẹ́ẹ̀ ni mà.
Wọ́n bully ẹ̀ ni.
Wọ́n bully ẹ̀.
Ọ̀pọ̀ ìsọ́pà ní interest.
Ayé bàbá ń bọ̀ là ń lọ tá àbọ̀ kàn. These are common sense now. Gbogbo àwọn tó wà nulẹ̀ nígbà tá a lọ fight Lagos, Attorney General of Lagos State, ẹ lọ fight Attorney General pé ẹjọ́ Attorney General, gbogbo àwọn tó ní kó bá wa gbé wọn máa gbá wa gbé.
Wọ́n bẹ́ẹ̀ ni.
Wọ́n competition àmàrí result wọn máa appear. Àwọn tó appear gan, kí ni truth tá a mú jáde nínú evidence wọn? Àwọn tá a dẹ̀ rí pé òótọ́ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ tó ọ̀rọ̀ wọn nídìí follow up, kí ni nǹkan tó ṣe?
Bẹ́ẹ̀ni, àrí kankan.
You are selling your own integrity. Ẹ jẹ́ ń ba integrity SAN jẹ́. And ayé bọ̀bọ̀, ẹ lọ kọ́lẹ̀. I will not be surprised tí SAN gan tó bá dé stage kan, because SAN náà ẹlẹ́ran ara ni wọ́n, àwọn náà dẹ̀ lọ́mọ. Tó bá dé stage kan, with all his own wealth of experience and professionalism, he will not want his name to go into the mud.
Ó máa rẹ̀ wọ́n.
Go to the mud, bẹ́ẹ̀ ni mà.
Because he has started now. Àwọn family SAN gan, they will call him into order pé bàbá, ẹ má jẹ́ kó ìjọ tẹ ti ń ṣẹjọ́ kò yí mọ́ yín lọ́wọ́ rí. Wọ́n wá sọ pé ẹ SAN ò pé kò wà interested, he's not a fan of the media. Excuse me, I say SAN ní Channels TV tó lọ analyse nígbà tí ọ̀rọ̀ Fubara ti Rivers State. I've seen him not once, not twice, tó interview wọn lórí àwọn cases kankan. So who is saying that SAN sọ pé àwọn ready láti láti face media or he's not a friend of the media?
Àwọn media.
Iṣẹ́ tó ń gbé fáwọn kì í ṣe through social media ní gbogbo àfi parapọ̀ ni. Gbogbo ìgbà tó ń lọ sí coroner, ayé bọ̀bọ̀, tí arífá tó bá jáde tó bá interview wọn, wọn ò ṣe sọ pé àwọn ò fẹ́ media. Ṣé nítorí pé gbogbo àwọn social media, they are not registered? What are we talking about? Tí ò bá sí ọpẹ́lọpẹ́ social media tá à ń lò yìí, ayé bọ̀bọ̀, ta ló fẹ́ gbóhùn wa?
Nobody.
How do we come together? Even yín bí kí o ṣe lè ṣe jẹ́ rédíò, tá a bá ní access sí gbogbo nǹkan tá a ní access sí lè ní, báwo lẹ ṣe fẹ́ máa gbọ́ wa? Báwo lẹ́yìn náà ṣe, báwo làwọn náà ṣe fẹ́ máa gbọ́ yín? It will be one way now. Traditional media organization ta ní nìyẹn, nǹkan tó bá ti sọ fún wa ni àwọn ò lè hear voice wa, but now we have the opportunity to hear our voices. Ẹ̀ ń tẹ́ lọ́rọ̀ DNA, what has DNA got to do? Tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ, tó bá yá akóló ló máa pe bàbá náà. Ṣé royalty là ń fà fún ni? Tẹ́ bá think well of yourself, gbogbo nǹkan tí Mohbad ní, nǹkan kékeré ló máa jẹ́ nígbà tá a bá gba justice fọmọ yìí. Àìmọye ìgbà ní Ìyá Èkìtì ti máa ń sọ. Even ọmọ Liam yẹn, tẹ́ bá fi sáàyè ẹ̀ tó bá ń ṣiṣẹ́ tóun náà struggle fúnra rẹ̀, kékeré ní nǹkan tí Mohbad ní lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀. Àfi relegate Mohbad. And we are talking every day. Ó dàbí pé bóyá pé wọn gbọ́ nǹkan tó. He should come outside and let people ask him thorough question. Òtítọ́ wo ni bàbá Mohbad náà tó ń sọ fún gbogbo aráyé tó ṣùgbà wọn? And you are making us to be stupid.
At the end of the day, Tá bá bí one question, wọ́n á sọ wípé àwọn fighting for justice náà ni, but with his behaviour, wọ́n fighting for justice.
Irú justice wo ló ń jà fún ayé bọ̀bọ̀? Irú justice wo ló ń jà fún? Tẹ́ bá tiẹ̀ sọ pé ẹ gbé ìgbésẹ̀, irú ìgbésẹ̀ wo lẹ gbé? Ṣe bí wọ́n ti mú àdúrà?
Ẹ̀dẹ̀ ló release ẹ̀.
Ẹ̀yin lẹ lọ síbẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà tẹ́ lọ gbà sílẹ̀. Ẹ̀dẹ̀ ń sọ pé ẹ̀rí bá sọ̀rọ̀ for the past one year. Opportunity tẹ́ ẹ rí láti fi sọ pé kó mú ọmọ yìí mọ́lẹ̀ kójúkojú, kẹbí léèrè pé àdúrà, pamí síta, pamí sílẹ̀, má pamí síta, o ti ń sá fún mi. Opportunity lélẹ̀, kí ló mọ̀? Kẹ̀dẹ̀ ní káwọn ọlọ́pàá kan máa yín tẹ̀nu. The same thing, Blessing, ọmọ yín méjì, wọ́n wà àwí àǹkó tó pa ọmọ tẹ́ bí ìkọ́nù wọn, and they are behaving like this. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Tó bá ní pé àwọn yìí wọ́n lọ ṣe bẹ́ẹ̀, wọ́n lọ ṣèkà sí ọmọ aráàta, ẹ máa sọ pé ń gbẹ̀rí wọn jẹ́.
Nígbà tá ẹ lè stand fún ọmọ títí yín, then where are we going? Àwọn èèyàn lè sunkún lójoojúmọ́, wọ́n jáde, wọ́n ṣe gbogbo ẹ̀. Yomi Fabiyi lọ́sàn-án, lóru, lálẹ́, ẹ tiẹ̀ béèrè pé báwo ni health ẹ, ẹ béèrè pé báwo ló ṣe ń ṣe.
Wọn ò béèrè o.
All we know is that ẹ wọ́n dáwọ́ fún ẹ, wọ́n ṣe òkè o, wọ́n fẹ́ fi òkú yín fi gbowó ni. Kò sẹ́ni kankan tí gbogbo Mohbad ṣiṣẹ́ fún tó ṣiṣẹ́ owó sí lọ́wọ́ náà.
2 years remembrance àwọn Yomi Fabiyi ṣe l'Abuja, wọn appreciate ẹ̀ kàn tiẹ̀ jáde lórí social media for 2 minutes, kan ṣe thank you fáwọn tó jáde fún justice Mohbad ní 2 years remembrance.
Wọ́n bá pa gbogbo owó tí Mohbad ní, ṣó tó gbogbo owó tí gbogbo àgbáyé ti san ni?
Ah, kò tó o.
Ọmọ yẹn wọ́n bá wà láyé, I'm sure nǹkan tí Mohbad máa sọ ibi tó gbé tí ń gbọ́ wa ni pé kí lóun fẹ́ fi sọ fún gbogbo.